Ìrìn àjò mi láyé, mo múlẹ̀ ọ̀lọ́. Bàbá má jẹ́ ń ṣàṣìṣe, àṣìṣe òní àdánwò wọ̀lá ni. Orí mi jọ̀wọ́ bá máa rìnrìn àjò. Orí mi ẹ̀ jọ̀wọ́ bá máa rìnrìn àjò. Rántí ẹ̀. Àṣìṣe, àṣìṣe ò kàn gbà, àṣìṣe ò kàn gbà. Èyí máa lò láyé kí n má ṣàṣìṣe o, ni mo ṣe ń bẹ̀ ọ́ o, bá mi máa rìnrìn àjò. Àṣìṣe òní àdánwò ọ̀la ni. Àṣìṣe òní o, àdánwò ọ̀la ni. Àṣìṣe òní àdánwò ọ̀la ni. Àṣìṣe òní o, àdánwò ọ̀la ni. Márùn ló gbẹrù, má fa o, má bu ẹ̀. Márùn ló gbẹrù, mú bá kú ọ̀rọ̀ àwọn ni. Aláìgbọràn àmàṣà kíyokíyo nígbà téèyàn kan ò lè. Àṣìṣe òní àdánwò, àdánwò ọ̀la. Àṣìṣe òní àdánwò ọ̀la.
Hello, ma. Wow. Ẹ ra o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ má bínú. Olúwafẹ́mi lórúkọ mi.
So, kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Ṣé mo lè mọ̀ yín?
Fún kí nìyẹn?
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí, kò ó kàn mí kí n ṣe rí mo ṣe ń wọlé bọ̀, mo ṣe ń wọlé bọ̀, mo rí yẹn. Ó ṣe ló dàbí ẹni pé mi rí obìnrin tó dáa tó báyìí rí. Tí ó ti yé yín. So ó wá wùn mí kí n close mọ́ yín, kí n mọ̀ yín, ká kàn jọ jẹ́ wọléwọ̀de.
Really?
Ó ti yé yín.
Mr. Man, I am married.
Ẹ ní sùúrù mà.
I'm married.
Èmi náà dẹ̀ kí wá ń ṣe single, ṣé ti rí. Ṣé rí pé ó máa work ká jọ jẹ́ ọ̀rẹ́, ká jọ jẹ́ wọléwọ̀de, ṣé rí pé ó máa work. So ẹ jẹ́ ká mọ̀ra wa.
Mo ní mo ti marry.
Oh, ní angle tẹ́túndé yẹn náà tó sì dáa. Mo mọ̀, ẹ mọ̀ pé tá bá jọ̀rẹ́ tá close, a jọ máa relate pẹ̀lú marital experiences ni. Ṣé understand? Ṣé mọ̀ ó máa jẹ́ kó easy. Ẹ̀yin lè dé sí kẹ́ni ẹ, uncle sọ pé, uncle ṣe pé, uncle fẹ́ ṣe nǹkan kan. Èmi náà tún ní máa dá ẹ get. Kíní yẹn máa lè wọnú ara wọn. Ó máa ní, ó ti interlock, ó máa key. A lè jọ máa ṣe dáadáa, ẹ ti understand? Ẹ try me.
Ẹ lágídí.
Mo ní, mo mọ̀ pé mo ní, tí mo dẹ̀ rí ló fà á tèmi náà fi ní agídí.
All right. Kí ni nǹkan tẹ́ wá fẹ́ báyìí?
God bless you, ma. So èmi wò bóyá kẹ́ ẹ fún mi ní nọ́mbà yín. Màá lè máa pè pé hello, ṣe mọ̀, hello, báwo ni church service lónìí, ṣe ti ṣe wà okay, ṣe ti ṣe ẹ mọ̀, màá kàn máa béèrè well-being yín náà ni.
Kí n fún yín nọ́mbà kẹ́ lè máa pè mí tọkọ mi bá wà around.
Ah, mi ò ń ṣọmọdé. Madam, ẹ má jẹ́ kí yẹn bother yín. Ṣe rí time tẹ́yìn bá ti ní, èmi máa ń gbọ́ràn. Tẹ́yìn bá sọ pé ah, kí n pè yín ní time kan, màá pè yín. Tẹ́ bá ní kí n má pè yín ní time kan, ah, kẹ́dẹ̀ wá wò ó, mi ò like èmi náà máa mingle pẹ̀lú obìnrin o. Lẹ́yìn ìyàwó mi láìjọ́ tí mo ti marry, ẹ̀yin lóbìnrin àkọ́kọ́ tí màá tún fẹ́ bá sọ̀rọ̀, ṣe mọ̀, mi ò like obìnrin tó yẹn.
All right. 00 32 10 82 41.
Okay. All right. Okay. Ẹ ní sùúrù. Oh, that's nice.
Ti wọlé.
Màá save ẹ pẹ̀lú ọ̀kín. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́. Nǹkan kékeré mo fẹ́ wá rà níbí o. Ọlọ́run kọ̀ọ̀kan sílẹ̀ pé máa pàdé nǹkan ńlá ni o. Ẹ dẹ̀jọ́, ẹ dẹ̀ jẹ́ kí ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má ní o.
Eh.
Kí nǹkan ra nǹkan tí fẹ́ rà kí n dẹ̀ drop yín.
I brought my car.
Wow.
Yeah.
Okay, another thing. Ṣé ẹ lè jẹ́ kí n ra nǹkan tí fẹ́ rà? Kí mi kàn lọ, kí n kàn ṣe Uber yín kí n gbẹ̀yìn délé, èmi á gbọ́kadà wá gbé mọ́tò ni.
Ọkùnrin, ẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣé. Máa rí yín later.
Àbí kí n má ra tí fẹ́ rà mọ́ ni?
Èmi ti torí ẹ̀ wọ́n tó.
Mr. Dàpọ̀, kí ló ṣẹlẹ̀?
Get out! Jíde! Jíde!
Mr. Dàpọ̀, wait, wait, ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù, Mr.
Just get out! Jíde!
Dàpọ̀, ẹ sùúrù, Mr.
Jíde máa bẹ́ orí ẹ̀ bọ́ síta.
Dàpọ̀, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wojú mi náà.
Oh, Mr. Korede, Mr. Korede, ẹni kọ́ ọmọ ẹ̀ jáde lọ síta.
Ń gbọ́, ẹ ó máa jáde kí ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jíde, walk out! Bó ṣe mú ẹ̀yìn ẹ̀ tí ń bínú gan. Just walk out!
Mr. Dàpọ̀, èso onílò yín o, èso onílò kí ni wọn náà ṣe fẹ́ gbọ́n ẹ̀ náà?
Èso onílò yín o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe fún wọn?
Ó yá, sọ̀kan tó ṣe, sọ̀kan tó ṣe.
Ní sùúrù, kí ló ṣe?
Ẹ kò bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Kí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ló ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi
Wọ́n ní kí ló ṣe, what did you do?
Kí ló ṣe náà?
Ẹ bá mi bẹ̀ wọ́n sá, ẹ jọ̀ọ́.
Kò ṣe sọ.
Ó lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀, you see?
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú, because àwọn èèyàn pọ̀ nínú compound tí wọ́n dẹ̀ jáde sí yín. Ẹjọ́ tó ẹ tẹ̀ wọ́n lá pé mo dúró tì yín, ẹ má bínú, ẹjọ́. Kò sí nǹkan tí ó lè ṣe náà tá a lè yanjú bí o.
Ṣé o mọ̀ pé Jídé ṣe gain admission to school?
Ẹ sọ ṣoṣo wa yarí pé òun lọmọ sí ni.
Kò ló wọ̀ náà. Ṣe it took me time láti gba loan káàkiri láti ensure pé ọmọ kọ́mọ yìí wọ school. Ó ti lọ fún yàn lóyún.
What?
Bẹ́ẹ̀ni, ó ti lọ fún yàn lóyún.
Mr. Dàpọ̀, ẹ ní sùúrù o, ṣé kìí dẹ̀ ṣe pé wọ́n parọ́ mọ́mọ́ yìí? Ẹlẹ́ ṣẹlẹ̀ tilẹ̀ fún yàn lóyún ni. Ṣé wọ́n parọ́ mọ́?
Mr. Korede, kò sí mix up kankan. Mo wà nulẹ̀ lánàá, I just received that call. Lónìí ẹ Mr. Dàpọ̀, ẹ kalẹ̀ o, ẹ àbúrò yín fún ọmọ àwọn kan lóyún. Àwọn ẹ wá múyàwó, ẹ wá ṣe gbá, ẹ wá ṣe, what an insult! Ẹ ṣé irú ẹ ló tọ́ sí Jídé? But
Ẹ ní sùúrù, ẹ ṣe rí gbogbo ohun tó ṣe yìí lóòótọ́, ó ṣo èmi fúnra mi lápá straight. Gbogbo nǹkan tẹ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló máa padà ṣẹlẹ̀. Ẹ má worry, ẹ jẹ́ kí mi bá a sọ̀rọ̀. Nǹkan tá a lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìwà o, kò ní ìkẹ́ fúnra yín ní hypertension o. Ẹ má worry, mò ń bọ̀, màá wá bá yín sí.
Mr. Korede, ṣẹ́rí mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Mo mọ̀.
Ṣe understand? Àtọ̀run àti ẹni tó lóyún àti wẹ́bọ̀lì wọ́n tẹ̀ fẹ́ rí wọn ní àyè wọ́n ṣé ni mo ti jọ̀wọ́ mi lọ́rùn ẹ ní ìrọ̀rùn alọ́ mi lọ, just walk out. What is it? I just don't want to see you. Just walk away. Wọ́n ti gbọ́, wọ́n lọ fún yàn lóyún.
Ẹ má worry, ẹ lè sọ lókè, gbogbo tẹ fẹ́ yẹn náà ló máa ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ má worry, Mr.
Ìwọ èmi ti torí ẹ gbàwẹ̀ wọ́n jọ̀ sọ.
Dapo, ẹ lọ sókè, máa yanjú gbogbo everything. Àti gbọ́, ẹ má worry sẹ̀, èmi á báwí, mo máa báwí. Get up, get up, get up. Má bínú o. Ṣé tòótọ́ tòótọ́ ìwọ ló fún ẹni yẹn lóyún? Kó wà yẹn pé ṣe ni wọ́n parọ́ mọ́ ẹni wájú brother ẹ o.
Wọn parọ́ kẹ́dẹ̀ máa wọ ẹ̀kan ni mo ti omi mọ̀ kọ́mọ yẹn ò já.
Yé, kíní ẹ ló di oyún?
Bẹ́ẹ̀ ni sọ.
Kí ló ṣẹlẹ̀? Ṣó ti ní òun lábíà ni? Ó ti máa ṣọ́ ni.
Ẹ bá mi bẹ̀ bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ bọ̀dá mi, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe fojú di mọ́ ẹ̀yin ọmọ yìí o. No problem, mo ti gbọ́, mo ti gbọ́. Mo ń bọ̀, máa rí wọn, ó fúnyàn lóyún.
Ẹ ṣé sọ.
Ah, ok, a máa sọ, a máa sọ. Báwo ni? Ah, àbúrò, kí ló ṣẹlẹ̀ tó wà mọ́dì? Ah, jọjọjọjọ. Ṣé kìí ṣe ọ̀rọ̀ tó gbọ́ tí wọ́n ń fà nísàlẹ̀?
Ẹ̀gbọ́n mi, abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run. Ohun táwa kan ń wá káàkiri, òun lọ́lọ́run fáwọn kan tó tún lọ ń dà sódò. Ẹ́ ó sún mi o, ẹ̀gbọ́n mi.
Báwo ló ṣe ń ṣe báyìí? A ní kó má máa ronú bẹ́ẹ̀ mọ́.
Báwo ni kì í ṣe ronú, ẹ̀gbọ́n mi? Mo ti gbàwẹ̀ gbàwẹ̀, mo ti jàsèjẹ, mo ti jẹ oríṣiríṣi nǹkan. Ṣé ká wá ní ká lọ́lọ́run ni tó ṣe fún mi lọ́mọ?
Okay, stop it. Má sọ bẹ́ẹ̀. Ah, watch your tongue. Tó bá ti ń sọ̀rọ̀, tí nǹkan bá ti ń ṣe èèyàn láyé yìí, èèyàn gbọ́dọ̀ máa ronú kó tó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọlọ́run ni o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé rere lọ́lọ́run ń ṣe pẹ̀lú wa, tá a máa ń rò pé ibi. Ó ní gbogbo ohun tóun dá dáradára ni. Gbọ́rọ̀ Yorùbá kan tó sọ pé tá a bá ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, tá a ń béèrè ọmọ lọ́wọ́ òrìṣà, tá a bá ń fẹjú tótó láti bímọ, ó ní ká bẹ̀rù ọmọ gbàjẹ́ ń sinmi. O ò mọ irú ọmọ tí Ọlọ́run fẹ́ fún ẹ, tọ́lọ́run ṣe wò wípé a kò tí ì tàsíkò tí mo fẹ́ fún ọmọ yìí. Tó bá di pé èèyàn lọ ń rush ara abẹ̀lẹ̀ èèyàn tí ń tojú bọlé káàkiri tó fi ń gbègbèkúgbè lé wọn lọ́wọ́ o. Ọlọ́run jẹ́ kó bá wọn bí ọmọ gbàjẹ́ sinmi. Dúró di Ọlọ́run, àsìkò Ọlọ́run ó dára jù o.
Dá mo ti gbọ́ yín.
Ilé Olúwa kì í ṣú. Ah, ah, kí ló ń ṣe tó ń ṣe báyìí? Èmi mọ̀, mo nígbàgbọ́ pé o máa bímọ, ṣe bíbí bíná bí wọ́n náà. O máa bímọ. Don't worry, o máa bímọ. Gbé yẹn kúrò lọ́kàn, ṣó ti gbọ́? Gbé yẹn kúrò lọ́kàn. Now, kí ni nǹkan tó wá rí mi fún?
Mo ti ẹ̀ mọ̀ jàre, ẹ̀gbọ́n mi.
What's the meaning of that? O tiẹ̀ mọ̀ jàre. So o kàn jáde ní ọkàn rìn káàkiri, o mọ nǹkan tó fẹ́ ṣe, o mọ nǹkan tó torí ẹ̀ wá bá mi. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ sọ sí kò ní nǹkan kan ṣe nínú ọkàn yẹn rárá? Ó ní kó gbé gbogbo yẹn kúrò ní mind ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Gbé kúrò, jẹ́ kí n rí ẹ̀rín lójú ẹ̀. Bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó fẹ́ gangan gangan, kí ni nǹkan tó torí ẹ̀ jáde gangan?
Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àtọkọ mi a ti lọ sọ́dọ̀ dókítà. Wọ́n dẹ̀ tún sọ fún wa wípé kò sí nǹkan kan lára wa méjèèjì. So mo wá ń wò pé níbo ni àìrọ́mọbí mi ti lè wá, ẹ̀gbọ́n mi, ó ti sú mi.
Tán, ṣe bí tá à ń gbọ́ látijọ́ ẹ̀ náà nìyẹn. Wọ́n ní pé kò sí nǹkan kan lára ẹ̀yin méjèèjì. Ìyẹn ló fi máa mọ̀ wípé o ò ní ìṣòro bó tilẹ̀ wọ́n kéré mọ́. Nǹkan tó kù tọrọ ẹ nídìí. Àdúrà ẹ̀ náà ni.
Mo gbà á.
A tún máa tẹ̀síwájú láti gbà. Jẹ́ kí n ṣe báyìí. Jẹ́ kí n Fún ẹ ní link pastor mi kan. So èmi mọ̀ wípé ní agbára Ọlọ́run, nígbà tí àwọn bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, tí àwọn ẹbí ọkọ ẹ náà, àdúrà yín yẹn náà tẹ̀ ń tẹra mọ́, tí ìwọ náà ń tẹra mọ́ títí ẹ̀ ọ̀ọ̀, nígbà tí gbogbo ẹ̀ bá máa pọ̀ báyìí, double double lóore tọ́lọ́run máa ṣe fún ẹ. Wàá bíbejì lẹ́ẹ̀mejì, wàá bí bẹ́ta lẹ́ẹ̀mẹ́ta ní lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ̀gbọ́n mi, ẹ ṣáà máa ń find way láti fẹ̀rín sí mi lẹ́nu ṣá.
Ẹ̀rín náà ló máa máa rín.
Àmín, àmín. Ẹ̀gbọ́n mi, ìgbà wo la máa lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn?
Màá pè wọ́n kí n lè bá ẹ book appointment lọ́dọ̀ wọn. Ṣó ti yá sí? Share up o, share up, ń bọ̀.
Ti gbọ́.
Share up.
Ọlọ́run á ṣe ìyanu nínú ayé. Ẹ máa mú ìmọ́lẹ̀ yìí lọ sílẹ̀. Ẹ máa fi sínú omi tẹ́ ẹ fẹ́ fi wẹ̀. Ẹ tọ̀nà sí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ẹ máa béèrè ohun tí ẹ fẹ́. Ó dá mi lójú pé Ọlọ́run Ọ̀ṣọ́fà á ṣe fún yín. Ọba tó ṣe ìyanu nínú ayé Anna ní Ṣílò lọ́jọ́ wọn ni, tó sọ di ọlọ́mọ, á sọ yín dọlọ́mọ. Ọba tó ṣe ìyanu nínú ayé Elizabeth, ó gbóhùn àdúrà sókè, ó ké pe Olúwa, ọlẹ̀ ọmọ sì sọ nínú ẹ̀, ó bí olú ọmọ. Ọlẹ̀ ọmọ á sọ nínú yín.
Àmín, àmín.
Ẹ bí olú ọmọ, ìyanu á ṣẹlẹ̀, nítorí pé ọba ìyanu ni. Wá ṣe ìyanu. Oníṣẹ́ ìyanu, wá ṣe ìyanu. Wá ṣe ìyanu. Ọba ìyanu, wá ṣe ìyanu. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ayérayé Ọlọ́run ìyanu. Ọlọ́run Ọ̀ṣọ́fà.
Ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún mi nínú ilé ẹ̀kọ́ yìí, jẹ́ fínú ṣoyún kí ìfẹ́ yìí mi gbọ́mọ pọ̀. Ọlọ́run ṣàánú fún mi, má yẹ kí tèmi ó gbé, má jẹ́ ìyàgbọ́. Ọlọ́run ṣàánú fún mi kí n gbọ́mọ gbẹ́jọ́, kí n lè gbọ́mọ pọ̀. Ọlọ́run ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi o, ṣàánú fún mi o, Olúwa ṣàánú fún mi o, Olúwa ṣàánú fún mi.
Ah! Yeah! Yeah!
Ah! Adé, kí ló ṣe? Kí ló ṣe? Omi ní kí bẹ́ẹ̀ gbé. Kí ló fẹ́? Omi, dìde, oya dìde, tí ẹ try kò dìde. Gbìyànjú kò dìde.
Ilé dìde.
Iye, kọ́kọ́rọ́ mọ́tò, mò ń bọ̀, mò ń bọ̀.
Yeah, please help me. Ah! Yes. Yeah.
Kabiru! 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 Má bọ̀ bí bọ́ síbà. Dábìlò, dábìlò, dábìlò. Ọkọ mi, ọkọ mi. Má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀ ọkọ mi.
Ọ̀gá.
Ọkọ mi! Àlọ́kọ mi! Ọkọ mi! Má bọ̀, má bọ̀. Ọkọ mi, ọkọ mi o.
Mr. Koye, ẹ pẹ̀lẹ́. Mo fi pé by now with the first aid, feel better.
Yes, I'm better now, sir.
All right, that's nice. Mo ní advice kan fún yín.
Okay.
From now on, ẹ make sure wípé varieties of fruits ó wà pẹ̀lú diet yín. That will assist you. Gbogbo inú rírun yìí á stop and your health wise you will be okay.
Thank you, sir.
Iṣẹ́ yẹn dẹ̀ wà lọ́wọ́ yín náà. Ẹ make sure pé tí wọ́n bá ṣe ń jẹun náà, àwọn èso, oríṣiríṣi èso pẹ̀lú àwọn diet wọn. I think with that you'll be perfect.
Ẹ ṣé gan, doctor.
All right. So then we need to see in another 5 days. Complete those drugs and we'll just have a clinical review of you.
Thank you, sir.
God bless you.
God bless you, doctor. Thank you.
Inú mi dùn gan, Mr. Dapo, wípé ẹ pọ́n mi lé. Ọlọ́run á dẹ̀ bá mi pọ́n ẹ̀yin náà lé. Lórí ọ̀rọ̀ ẹ̀ náà ni mo ṣe ní pé kẹ́ rí mi. Ṣe rí, Ọlọ́run ní jẹ́ kí àwọn ọmọ yìí kan mú wa ṣiṣẹ́. Ṣe rí, lórí ọ̀rọ̀ òun àti ẹni tó fún lóyún yẹn, màá fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yẹn dàrú dáadáa. Níṣe ni ẹ máa gbà bọ̀bọ̀ ìtàn tọwọ́ tẹsẹ̀ o. Bí ẹ ti ṣe ń gbà bọ̀ láti ilẹ̀ tí Ọlọ́run dẹ̀ help yín, bẹ́ẹ̀ ṣe ń pọ̀n tọ́lọ́run jẹ́ ó jábọ́, kò dẹ̀ ní jábọ́ náà. Ẹ jọ̀ọ́, ẹ máa gbà tán pátápátá, àgbàtán làgbọ̀lẹ̀ o.
Mr. Korede, nǹkan tẹ́ ń try láti sọ ń sìn kí n gba òun Kí n tún gba ẹni tó fún lóyún àtọyún tó wà náà, kí n gbà wọn sọ́dọ̀, àbí?
No, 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 nǹkan tí mo sọ kọ́ yẹn rárá. Nǹkan tí mo ń sọ rèé, nígbà tẹ́ sọ wípé ẹ máa jáwọ́ lọ́rọ̀ school ẹ, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, because ogún kan ṣo tẹ́lẹ̀ fún láyé òun náà nìyẹn. Ṣó ti yẹn sìn? Ẹ jọ̀ọ́, ṣé wàá rí títí ọmọ tibí tẹ ní dandan kan tó lọ ṣẹ́yún yẹn náà, ẹ má tún ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má káwọn ọmọ ẹ mú wa kọsẹ̀ wájú Ọlọ́run. Ẹ ra fóyún yẹn lẹ̀, kò yẹ yín. Ṣe irú àwọn oyún tó bá wú ṣeré ìranù wá téèyàn expect báyìí gbà mí, àwọn ọmọ yẹn máa ń já àwọn ọmọ alálùbáríkà gan. Kò yẹ yín sìn. Ibùjẹ ẹran lásán lásán báyìí ni wọ́n máa fi Jésù sí. Ẹ wòran, kò yẹ yín sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn fi í lẹ̀, ẹ jẹ́ kí àwọn òbí tìyẹn máa gbọ́ bùkátà tẹ̀, kẹ́yìn máa gbọ́ bùkátà tẹ̀lé, ẹ má stop school ẹ o.
Yes, mo rò pé any point ń bẹ̀. So ń sìn, education tiẹ̀ kò ní stop. I'm very ready for that. I'm very ready for that. So ọmọ tẹ́ sọ yẹn náà, mo bá change tí bá rí tó ń bọ́ sọ́dọ̀ tiẹ̀, irun tó bá kù ń bẹ̀, òun náà máa lọ run sọ́dọ̀ wọn náà.
Òun náà nìyẹn, ó ti wùn láti gbé bùkátà nìyẹn, ó ti di daddy ọmọ nìyẹn.
That's okay by me. It's okay by me. I think we are on the same page now. That's fine. You don't problem for me.
Ẹ ṣé, mo appreciate gan. Mr. Man, ọkọ ìyàwó, ṣe tí wàá ń gbé mi. Àwọn bàbá sọ wípé tó o bá ti ready, má ready.
Àbí o.
Pẹ́ kó tó láya, kó ba lè láya pẹ́ títí. Tètè láya kó má bàa láya pẹ́ títí, torí gbogbo orú nǹkan báyìí ni now. Ọmọ ọdún mélòó, o sì wà ní school, iṣẹ́ wo ló fẹ́ máa fi tọ́jú ìyàwó àtọmọ? A dúpẹ́ wípé ẹ gbogbo ẹ̀ ti clear bó ṣe kó clear. Ṣọ́ra gangan. Ẹ kọ́ mi. Ṣọ́ra o, ṣọ́ra ẹ o. Ah, àbúrò, báwo ni?
Ẹ wò, Mr. Korede, ẹ wò, ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ ṣé jù.
God bless you very much. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí tiwa dà, ẹ tìlẹ́yìn náà ní bàjẹ́.
Àmín.
God bless you very much. Ẹ ṣé gan. Ó dàbọ̀.
Thank you.
Ẹ madam fún àtúnjọ mẹ́ta. All right.
Ẹ ṣé gan jàre.
All right.
Ẹ ṣé gan. All right. Àbúrò, kí ló tún dé? Ojoojúmọ́ kí ló tún ṣẹlẹ̀ tó tún fàájú báyìí?
Bọ̀dá mi, ọkọ mi tuntun baṣẹ́ jẹ́. Ẹ wo gbogbo wàhálà tí mo ṣe, ẹ̀gbọ́n mi, gbogbo iṣẹ́ tí pásítọ̀ yẹn fún mi, bó ṣe ní kí n lò ni mo ṣe lò. Mo ṣe lò tán báyìí pé kí n súnmọ́ ọkọ mi ká tẹ̀jọ́ súnmọ́ ra wa, níṣẹ́ nínú gbọ́kọ mi.
Inú gbé ọkọ ẹ̀? Ṣe bí ẹ ṣáà ṣe nǹkan tí pásítọ̀ ní kì í ṣe?
À ṣe o, bọ̀dá mi, à ṣe nǹkan kan. Hospital ló padà já sí.
Ẹ ṣe.
Bàbá má jẹ́ ṣàṣìṣe.
Kí lọkọ ẹ ṣe yìí o?
Àdánwò ọ̀la ni. Orí mi, jọ̀wọ́ bàbá rìnrìn àjò.
Kí ló tó ń tẹ̀lé mi? Kí ló tún ṣẹlẹ̀? Ṣé wọ́n ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn ẹ, kí ló tún dé?
Ẹ ti sọ̀rọ̀ ní báyà kí n padà sí inú ilé mi.
Mi ò tí sọ̀rọ̀ bóyá kò padà sókè, ẹni tó bá rí tó ń sọ̀rọ̀ ń sìn àròbọ̀ ọmọ gidi tó ń gbọ́ràn ni. Ẹ anyway, lọ dúró sókè, tí bá dé a máa sọ̀rọ̀. Then tó bá wù ẹ́, tó bá ti dókè, àwọn ẹ máa ń bá sọ̀rọ̀, ẹ máa ń bá ṣe kí ní lórí fún ẹ, tó lọ́ máa bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ má worry, mi lè kó obìnrin mọ́. Mo ti bẹ Ọlọ́run kọ́lọ́run yọ ọ̀rọ̀ obìnrin kúrò láyé mi lọ́wọ́ yìí. Ẹ obìnrin kẹ̀.
Tó ṣe wàhálà tó wà báyìí.
Ṣé ti sún mi báyìí?
Ẹ má jẹ́ kó sọ. Mo ti sọ fún ẹ wípé tí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, sùúrù ló máa ní o. Onísùúrù torí yẹn ló ń jogún ayé o. Nígbàgbọ́ wípé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ yìí kò í tásìkò lójú Ọlọ́run ni. Tásìkò bá ti tó ni, inú kínú kò ní mú ọkọ ẹ̀ lásìkò tó yẹ kẹ́ ṣe nǹkan tá à ń sọ yìí. Má rò mọ́. Ọ̀rọ̀ idó èmi náà mo gbà wẹ̀lé lórí náà. Sọ ayẹ kó jẹ́ pé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Fi gbogbo ọkàn sọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, èyí tó dáa lọ́lọ́run máa ṣe fún wa. Kò yẹ, àá tún máa rí pásítọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́. Hello, Fẹ́mi.
Hello, my baby. How are you? Ṣé wàá okay?
Ṣé kò sí mo rí call ẹ?
Baby mi, mo ń ro nǹkan kan.
Kí nìyẹn?
Mi ò wà comfortable pẹ̀lú bá ṣe kàn ń sọ̀rọ̀ lórí fóònù yìí. Tí ẹ phone, phone, phone ṣáàlà kan tí ń ṣèfẹ́ wa, you get. Orí fóònù la ti ń fẹ́ra wa. Ó dẹ̀ jọ, jẹ́ ká jókòó náà, wáyè fún mi ká kàn jókòó ká dẹ̀ sọ̀rọ̀ ká dẹ̀ ní nice time papọ̀.
Wo, mo ti sọ fún ẹ pé ìyàwó lé ni mí, mi ò lè kàn máa jáde anyhow now.
Yeah, mo understand. Mo understand pé ìyàwó lé ní ẹ lóòótọ́. O kàn lè máa jáde anyhow. Àwọn àgbàlagbà dẹ̀ pòwe kan. Wọ́n lẹ́ni téèyàn ò bá fẹ́, òun nílé ẹ̀ máa ń jìnnà. Bó ṣe busy yẹn náà, Ó yẹ kó kàn tiẹ̀ create time fẹ́mi náà. Ká kàn tiẹ̀ kàn jókòó. Mi dẹ̀ ní take time ẹ̀. You understand?
Fẹ́mi, màá pè ẹ́ tí màá ti ní time.
Okay. Mama expect call ẹ. Time tó bá ti free. Just 30 minutes or an hour náà ó ti tó mi. Baby mi, before you go, oh the job. Tell me something.
And what? Wo Fẹ́mi, mi ò lè sọ̀rọ̀ níbi tí mo wà yìí.
Okay. I understand. But ṣé bí mi lè sọ fún ẹ ṣá?
Oh yeah, say it.
I love you. As in, mo nífẹ̀ẹ́ gan.
Mo ti gbọ́ o, ṣó dàbọ̀.
All right then. Bye bye.
Àwọn bẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́? Mo mọ̀ pé kì í ṣọ̀tá ẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, á mọ̀ wọ́n dáadáa. Ṣé bọ́kùnrin lèmi náà? Àà, ọ̀rẹ́ tó ń sọ fún wípé ṣe mọ̀ pé ilé ọkọ ni mo wà, mi lè máa ráyè jáde anyhow. Mo ti mọ irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ òfò, partner in crime.
Ẹ wo ẹ̀gbọ́n mi, mo ní ìdẹ̀.
Ẹ́?
Ẹ mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ká ní pé mo ti fóun láyè nísìnyìí, tèmi àti ẹ̀ta ti jọ ń ṣe wọléwọ̀de. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ mi lálẹ́ ọjọ́ yẹn, má kàn lọ bá àwọn, ó máa lè ronú.
Mo gbé Jésù mi o, ayé mi tèmi bá mi. Dóná, ọwọ́ ta ló ti bá irú àṣà pálapàla yẹn rí? Ṣé o bá rẹ̀ lọ́wọ́ ọmọ mi wà ni? Ọ̀fẹ́ máa lọ yálè.
Ẹ̀gbọ́n mi, ayé ń ṣerú ẹ̀.
Kẹ́rù tó ń jáde. Mo dẹ̀ ń yí sẹ́bẹ̀ẹ́, tó ń yí mi sí pọ̀rọ̀ ayé ń ṣẹ̀ṣẹ̀kúṣe òfò orí èwo. Èmi ò sọ báyọ̀ kì í ṣerú ẹ̀, ṣùgbọ́n wọn lọ wò gbẹ̀yìn gbogbo àwọn tó ń ṣerú ẹ̀ pátápátá. Ṣé inú ẹ̀sìn tó ti ń ṣe ni wọ́n ti kọ́ ẹ ní kọ̀kúkọ̀rú yẹn ni, àbí ìyá tó bí ẹ ló kọ́ ẹ ní kọ̀kúkọ̀? Ara ohun tí wọ́n sọ rèé o, wípé ẹgbẹ́ búburú máa ń ba ìwà rere jẹ́. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí, èmi ó sì sọ irú ẹ̀yàn tí wọ́n ń ṣe. Dúpẹ́ ò kì í ṣọmọ gidi. Mo mọ̀ pé Dúpẹ́ ló máa tẹ̀ sí gbogbo òṣì yìí. Ṣé bó nílé kùnrin lòun náà? Òun ní. Ah, ah. Wo bí àbúrò, Ọlọ́run ní jẹ́ kó ṣubú ẹ̀mí rẹ̀ ní ṣubú ara. Lóòótọ́ wọn ní tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù, ó máa ń mú bọ́ọ̀nì kì í ṣẹ̀ṣọ́. Mo mọ nǹkan tí ò ń go through lóòótọ́. Ṣùgbọ́n àwa nítorí pé bí ejò ṣe gùn tó ká sọ pé bẹ́ẹ̀ la ṣe máa dáná ẹ̀, a máa dáná sunlé. Torí Ọlọ́run, má bá wọn sí nídìí ẹni tó máa ń ronú sódì. Ìwàkúwà là ń wá ohun tó sọnù, ẹ òótọ́ ni. But téèyàn ò bá ṣọ́ra, èèyàn á tún rírì kúrì. Ojú ò ní rí bí o. Láti òní lọ, tí ọmọkùnrin jàtijàti bá tún ti pè é, kó lálé fún dànù kó lórí fóònù, kó dẹ̀ delete number ẹ̀. Tí n bá fi lè gbọ́ wípé ọkọ ẹ̀ ń complain àbáwọn èèyàn ń sọ wípé òun ti ń rìnrìn kùnrin, èmi á kọ́ ẹ lọ́mọ ìyá o. Ẹ ti gbọ́ mi? Please, má dojú ti ẹbí wa o.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́, kò sí wàhálà.
A máa tún ní láti bá a sọ̀rọ̀ pásítọ̀.
Honey, what's wrong? Why are you looking so tensed?
Baby, ṣó mọ̀ pé ìwẹ̀ tí mo wẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, ó yẹ kémi àti ẹ ká jọ sún mọ́ra wa kó tó di pé crisis yẹn wá dé sí ẹ lára. Ẹ́ ìwẹ̀ yẹn ti bàjẹ́ báyìí, níbo mo tún fẹ́ bẹ̀rẹ̀? Faith, faith láti gbà ó.
Baby, where is your faith? Listen to me. Tó bá yá Ọlọ́run, Ọlọ́run á ṣe ọmọ fún wa lásìkò tó ń fẹ́. I am still here with you.
I know.
I love you.
I love you too.
Àwa méjèèjì la jọ wà nù wàhálà yìí. Ọlọ́run dẹ̀ máa yọ wá ń bẹ̀. You see, baby, gbogbo àwọn obìnrin rere nínú Bíbélì, kò sí àgàn nínú wọn. Ó pẹ́ kọ́lọ́run tó ṣe, ṣùgbọ́n àwọn ọmọ tọ́lọ́run ṣe fún wọn, ọmọ tó tóbi ni. Bóyá ọmọ tọ́lọ́run fẹ́ ṣe fáwa náà, ọmọ tó máa jẹ́ olórí orílẹ̀-èdè ni.
Kò dé náà.
Ó máa dé. See, baby, I love you, okay? I love you so much. It's okay.
Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀.
Kò ṣòro f'Olúwa mi láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ kò ṣòro f'Olúwa. Rábì! Ọlọ́run ṣọ̀fà. Kò ní ṣòro f'Olúwa láti sọ̀rọ̀ yín dayọ̀.
Àmín, àmín.
Ẹ ké hallelujah méje fún Olúwa.
Hallelujah, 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 hallelujah.
Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Àmín, àmín.
Ohun tí ẹ need láti ṣe, òun ni kẹ́ ẹ ní ìgbàgbọ́ nínú Olúwa, kí ẹ di ọ̀pá ìṣẹ́gun ẹ̀ mú, nítorí wípé ẹyọ kan nínú ọ̀rọ̀ Olúwa kò ní lọ láláì wá sí ìmúṣẹ. Olúwa dẹ̀ ń jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ yín ti dayọ̀, ọ̀lẹ ayọ̀ ti sọ nínú yín.
Àmín, àmín.
Hallelujah.
Hallelujah, sir. Alàgbà, mo ní kí n béèrè pé àwọn ìṣọ́ òru tó ń ṣe fáwọn tó ń wojú Olúwa fọ́mọ, pé ìgbà wo gan ni ìṣọ́ òru yẹn máa wáyé so that máa lè wá.
Actually, Wednesday la máa ń ṣe, àmọ́ mo ní program tí mò ń lọ ní Wednesday. Tuesday ló máa wáyé lọ́sẹ̀ yìí.
Oh, okay.
Tẹ́ ẹ bá ti wá ń bọ̀, ẹ kó àgbọn mẹ́ta àti ìmọ́lẹ̀ méje dání.
Okay.
Olúwa sọ̀rọ̀ yín dayọ̀.
Ẹ ṣé gan ni sir.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
My money is 100 naira. Okay, take.
Ó ṣe ọkọ mi o, ó ṣe o, ó wo bóyá ó di ẹ̀dá àbí ò dá, owó náà dá.
Ẹ fi ṣe mà.
Ah, ọkọ mi, ṣàlàáfíà ni o, bàbá mi.
Ṣàlàfíà lẹ wà. Adúpẹ́ o. Ọkọ, are you ready?
Ó ti ṣe tán, báàgì ẹ̀ ó yá, ó yá, kárí, ó yá gbé fún wọn bára.
Báàgì ẹ̀dà. Ẹgbẹ́ ẹgbẹ́. Ẹ ti ń jẹ́ kọ́mọdé ìtajà láàárọ̀ yìí.
Mo ti gbọ́, ẹ jẹ́ kó máa kọ díẹ̀díẹ̀.
Ẹ má kọ, ẹ má yẹ kó tajà. Kò ní bá yín tèso. Ọ́fíìsì tó ti máa máa ṣiṣẹ́.
Àmín.
Ọkọ mi, are you ready? Ẹ jọ máa, ẹ bá mi fi pineapple ẹ̀ àti watermelon.
Ó dáa.
Ẹ wọ́n máa gbé.
Ṣé kí n fi pọ́pọ̀ sí i?
Ẹ pọ́pọ̀ pọ́pọ̀ dààmú fẹ́.
Ó fẹ́ pọ́pọ̀.
Yà ọ̀gẹ̀dẹ̀ àwọn arákùnrin ẹ̀ nílé ni.
Ọmọ àgbèdè lọ́sàn-án.
Ok, yìí tó wà yìí náà ẹ fi wọ́n á lè bá mi.
Ẹ máa wàá gbà tó bá ti kọjá lọ àbí?
Yeah, let's go. I have your bag, I have your bag. Let's go. Let's go, let's go, let's go.
Wàá gbà tó bá kọjá lọ àbí?
Let's go.
Go to school, bye bye.
Ìrìn àjò mi láyé,
All right, ma. Later, ma.
Ọpẹ́yẹmí.
Say bye bye to mommy.
mo múre ọ̀la. Bàbá má jẹ́ ń ṣàṣìṣe, àṣìṣe òní, àdánwò wọ̀lá ni. Orí mi jọ̀wọ́ máa rìnrìn àjò.
Oh, my queen. You're highly welcome. Please sit down. My baby. Please, sir, please. Please come.
Orí mi yẹ jọ̀wọ́ bàbá rìnrìn àjò.
Baby, are you okay? My baby. Hello? Ask her nǹkan tó bá fẹ́.
A ní malt, any kind of drink la ní.
Don't worry. Wọ́n ní ẹran díndín assorted.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó nílò tutù.
Àwọn òkè kan fún mi ní malt, malt wa òkè.
Malt. Ah! Má bínú, má máa jẹ. Má máa jẹ ọmọ yẹn. Pẹ̀lẹ́. Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Oh, that's my baby. Oh yeah, oh yeah. Open it, open it, open it. Fún ní straw. Fún ní straw, yeah, fún ní straw.
Thank you.
Oh, mo kàn wá caring ni o. Bí ṣe rí generally nìyẹn. How are you?
Really?
Ṣé o mọ nǹkan tó máa ṣe fún mi?
Mo wà pa.
Ṣé drinks mi àti malt ẹ̀yẹn, a máa sáré jọ mú, a máa rush ẹ̀.
Why?
Yeah, because a ní láti, ó ti yẹ ká sáré wo hotel kan tó bá súnmọ́ bí.
Hotel?
Yes.
Kí la fẹ́ lọ ṣe lóòtẹ́ẹ̀l?
Ṣé o mọ̀, hotel láti lè free, ṣé o mọ̀, ká tẹ̀ la fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe anything, a tún lè free láti sọ̀rọ̀ dáadáa. Hotel ló dáa.
Ibi báyìí náà ti wà private tó wà lè sọ gbogbo nǹkan tó wá fẹ́ sọ níbí báyìí náà.
Èmi rò pé bẹ́ẹ̀ yẹn, ṣo mọ̀, privacy ni ó, secret, you get, due to èèyàn tí wọ́n jẹ́ àtèmi, you understand? So ibẹ̀ a lè ṣeré, a tún lè sọ̀rọ̀, gbogbo nǹkan la lè ṣe.
Anyway, Fẹ́mi, sórí mo ní kí n wá sọ fún ẹ. Relationship tó wà láàárín mi àti ẹ kò lè work.
My baby, please, Má fi àwàdà ṣeré pa. Sórí kí ni nǹkan tó ń try láti sọ? Ó dà pé o mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ọlọ́run, ìfẹ́ tó báyìí lẹ́mìí mi. Sórí mi ṣe jókòó yìí tó máa fún mi ń pẹ̀ pé kí n kàn ṣe calculation àbí breakdown ìfẹ́ mi tí mo mú wá látọ̀run tọ́lọ́run fún mi gangan, ìfẹ́ tèmi. Tó bá fún mi ń pen, tó fún mi lá education ńlá tó tóbi ńlá pátá, tó ní kí n bẹ̀rẹ̀ sí ní ṣe breakdown. Ó ti yẹ bí ìfẹ́ mi tí mo mú wá látọ̀run kí n bẹ̀rẹ̀ sí ní ṣe breakdown àbí mo ṣe ní sáwọn èèyàn tó ìwọ 65 ni màá fún ẹ. Mo nífẹ̀ẹ́ gan Ọlọ́run. Ṣé wàá rí ìyàwó lèmi, mo nífẹ̀ẹ́ òun náà gan 20. Yìí tó kù mo ṣẹ̀ máa há for anybody.
Ṣé o rí gbogbo ìfẹ́ tó ní sí mi? Lọ bá mi fún ìyàwó ẹ̀ nílé, jẹ́ kí èmi náà fún ọkọ tèmi nífẹ̀ẹ́ mi.
Wá, òun tẹnu mọ́rọ̀ yìí o, kò ń ṣeré o. Ṣé are you serious?
Mo serious.
Àyà mi ò pẹ́ jà, má fi nǹkan tí ò dá ṣeré o.
Mi ò bá ẹ ṣeré, mo serious. Ẹ mo fẹ́ fèsì lé mi.
My baby, ó lóun ò ní jẹ́ olókùn èèyàn lọ́rùn.
Òkú báwo?
Ẹ ní sùúrù náà dúró náà. Èèyàn jẹ́jẹ́ ni mímí òun kóbìnrin. Ìwọ nìkan náà ni mo ní lẹ́yìn ìyàwó ilé mi. Ká ní mi ò tí ì marry ni àti pé a bá ti ṣe ìyàwó tó get jọ kí ló gbọ́n pa mi jọ.
Kò séèyàn tó bá ẹ jẹ́ fún mi. Moreover, you are a good looking man, but ìdílé ẹ̀ mú kémi náà ìdílé mi mú. We can just be friend.
Ṣé ní àǹfààní bí?
Kí ló ṣe ẹ́?
Ooru ló mú mi.
Ooru mú ẹ, kí ló fà á? Ṣé nǹkan tí mo sọ ẹ ló jẹ́ kó ooru máa mú ẹ ni?
Ó kàn ń wò náà ni pé búdà gan ti ó ti ó dà bóyá ni ò ti gbóná.
Ẹ béèrè fún tútù.
Ẹnu mi gan, ẹnu mi ni ò ṣí.
Anyway, family ẹ̀ ńkọ́?
Àwọn yẹn ti use mọ́ àlàáfíà. Àlàáfíà ló wà.
Ṣé torí ọ̀rọ̀ tí mo sọ lójú ẹ̀ ṣe wá rí báyìí?
Ojú ẹ̀ yìí sì bí mo ṣe ń rí i nísìnyí. Èmi àti ẹ a lè jọ wọlé.
No.
Ká tilẹ̀kùn.
Rárá.
Àti kí nǹkan ẹ̀pẹ̀ kẹ́ nǹkan látẹ̀yìn.
Mi lè bẹ́ẹ̀ kẹ́ anything.
Ah, ojú ló fi rí. Ìpè ẹ ò bá ló fi ṣe.
Oh.
Ah, ayé le o. Ayé le o.
No, no, no. Okay, yín ni ò jẹ́ àrítọ̀hún. Ní ọwọ́ yín lọ̀rọ̀ ẹ wà. Ẹ̀yẹ́ kan fẹ́mi lówó kẹwòrú àrà tí màá fi dá. Fíbílẹ̀ jọ ìwà ló ń jẹ́ gbogbo ẹ̀. Owó olóṣèlú. Sí, ọ̀gbẹ́ni, jẹ́ ká sọ̀rọ̀ later. Ṣé mi ní nǹkan tó important? Ṣé mo lè má ní nǹkan tó wà important? Yes, mo mọ̀ pé business wà important. Ṣùgbọ́n ìyàwó mi wà important. Yeah, I know. Yeah, she's here. No way. Mm-mm. O lè bá sọ̀rọ̀. Okay, hold on for. Tade.
Ah, Uncle Tade. Ọ̀gá, àfi bẹ́ẹ̀ ṣe bu yẹ̀pẹ̀ lé wa dání.
Sórí eléyìí láràárọ̀ wàá máa fi fọkọ̀ mu. Ṣó wá rí eléyìí, ọṣẹ ló wà nù ẹ̀. Bó bá ṣe ń fi eléyìí fọkọ̀ mu, wàá máa fi eléyìí wẹ̀.
Yes ma. Ẹ ṣé ma.
Ò ṣe ọkọ mi, á bá ẹ lára mu lágbára Ọlọ́run. Ò ní ṣàṣedànù.
Àwọn máa ṣe O ṣeun jàre.
Ṣé ọkọ mi.
Màámi, ṣé àwọn ilé ìbáyìí ṣé kò bá tagúnmọ̀ yẹn jẹ́?
A ní kó máa lo gbogbo ẹ̀ pọ̀ káwa tẹ̀ sí gbé sí ayọ̀ ni.
Ah, ẹ ṣé mà màámi, ẹ ṣé mà. Iṣu ọmọ á jiná fún yín jẹ. Nígbà tí iṣu ọmọ bá dẹ̀ wá jiná, àní fi yín náà ṣàwátì. Láìpẹ́ láì jìnnà, gbogbo làálàá yín lórí wa kò kú ní já sásán. Ẹ ṣé màámi, ẹ ṣé mà.
Wo nǹkan tí mo ní kí n mú wá náà nìyẹn, jẹ́ kí n tètè wá máa lọ.
Ah ah, níbo màámi? Ẹ tí lè lọ o, ilé ni ilé yín. Bẹ́ẹ̀ ṣe wà, mo ti gbómi àmàlà kaná. Ẹ jẹ́ n sáré bá yín rú àmàlà, ẹ máa jẹ, ẹ máa mu. Ẹ ṣe sùúrù, mo ń bọ̀.
Ìrìn àjò mi láyé
Màámi, ẹ gbọ́dọ̀ lọ, mo ń bọ̀.
Ó má darẹ̀ láàmú.
mọ̀ múlẹ̀ ọ̀lọ́. Bàbá má jẹ́ ń ṣàṣìṣe, àṣìṣe òní àdánwò wọ̀lá ni. Orí mi jọ̀wọ́ bá máa rìnrìn àjò. Orí mi jọ̀wọ́ bá máa rìnrìn àjò.
Àtẹ̀wọ́ fún ẹ. Bàbá mi, ẹ kújọ́ mẹ́ta, àdúpẹ́.
Àbúrò orí ọmọ gbogbo ìjà.
Greet him now. You will not greet am.
Àti yín nìyẹn mà.
Èmi ni mo tún lè lè.
Bẹ́ẹ̀ni.
Ee, ó mà ti di gbogbo ìgbà.
Ah, rárá rárá.
Ẹ ṣe ojú òní kú.
Àmín àmín. Ẹ ṣọ́pẹ́ ti ṣe tán.
Ó ti ṣe tán, ó ti ṣe tán. Ṣé kí n kó aṣọ tiẹ̀ wá báyìí?
Ní ẹ má rí everything tó bá ní ìdúrà lọ́dọ̀ wa.
Ọpẹ́yẹmí, ó yá, ó yá, stand up. Wọ́n just come to pick you ní.
So láàárọ̀ Sunday, màá mú wa kó lè tẹ̀lé yìí lọ church.
Church, ẹ ṣe. Ọpẹ́yẹmí à, you no say bàbá ò ní kí mi. Ó tó bá ti rí yín kò fẹ́ dá sókè. Ẹ ṣe gan. Ó dàbọ̀ o. Ọpẹ́, Ọpẹ́yẹmí, bye bye.
Hello there. Please, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ fún kankan. Excuse me, kó lójú títì, mọ́tò ń bọ̀. Jọ̀ọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi mọ̀ bóyá mo ní mo lè rí credit lórí fóònù ẹ̀. Mi mọ̀ bí n ṣe misplace phone mi ni. Mo wá fẹ́ mọ̀ bóyá ibi tí mo ti kúrò àbí mo ti sọnù ni. Jọ, ṣé o ní credit lórí phone kí n kàn sáré fi pe nọ́mbà mi?
Mo ní call card, mo ní call card. And that must be a big phone.
Yeah, iPhone ńlá ni.
Yeah, call the number.
iPhone ńlá ni.
Bá yín pè kọ́ tó.
0035688780. Mi tiẹ̀ mọ̀ bóyá bank ni mo gbàgbé ẹ̀ sí. Torí mo ti lọ bank, mo lọ gbowó.
Yeah, it's ringing.
Thank you. Jẹ́ kí n bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀. Wọ́n gbé.
Ẹgbẹ́ wa kí n bá yín.
No, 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 má tún pè, má tún pè, kò need.
Why?
Baby, kò sí nǹkan tó ṣe phone mi. My phone is in the car. Yeah, mo kàn fẹ́ for opportunity mọ ẹ̀ ní kí n ká mi àti ẹ lè jọ rẹ̀ ṣo get. I'm Fẹ́mi by name. Sórí ibi tí mo dúró sí mi ní tí mo ń ṣe ń bí, ìwọ ni mo tẹ̀lé dádúgbò yìí. Ọ̀kadà tó gbé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, pam, tó kọjá báyìí, pa, èmi náà tẹ̀lé ọ̀kadà straight ni. And God so good. Ìgbàgbọ́ ni mo fi dúró ń bí pé kí n sì dúró ń bí kó má lọ jẹ́ pé mo ti súnmọ́ lé ẹ whatever. Mo dẹ̀ wá dúró ń bí pé tó bá máa fi là náà or two, ó ṣeé ṣe kó jáde padà. Àbúrò Ọlọ́run tó fẹ́ kó easy, Ọlọ́run fẹ́ kí mi àti ẹ sáré close, ó wá pẹ́, ó rí Ọlọ́run ti fọwọ́ sí i. Wọlé ká máa sọ ètò kù lọ́nu mọ́tò.
Kí ni mí ní gbogbo eléyìí? What sort of nonsense is this? Ẹ kò rí mi lọ́nà, mo ń lọ, ẹ dá mi dúró, ẹ ní fóònù yín sọnù kí n bá yín pè, mo bá yín pè, ẹ máa sọ fún mi pé fóònù yín ò sọnù, ó wà nínú mọ́tò, ẹ kàn fẹ́ gba nọ́mbà mi ni. Kí lẹ mean? Ṣé ẹ̀ ń whine mi ni? Are you kidding me?
Baby, má pariwo, má pariwo, àwọn èèyàn ń kọjá street, you get.
And so?
Lóòótọ́ obìnrin pọ̀ o, obìnrin pọ̀, but ìwọ fine, o spectacular, ẹwà, ó ga, ó ga dáadáa, pupa ẹ̀gán tún yàtọ̀, wo bí everything ṣe clean, ó ti yẹ. Mo kàn nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ gan, ìfẹ́ ẹ̀ tí ó ti yẹ, ó ti wọ bòmí lójú, tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Irúfẹ́ wo nìyẹn? Ẹ jọ̀ọ́, nítorí ọ̀lẹ́ ẹ tẹ̀ dúró ná, ẹ jẹ́ n bí ní question kan. Ring kan ni mò ń wò lọ́wọ́ yín yìí.
Wedding ring mi ni.
You are a married man for that matter.
Mo ti marry, mi ò lè parọ́ orí pé mi live fake life. Mo ti marry lóòótọ́, mo kọ̀ ìfẹ́ mi àti ẹ kò matter yẹn ò disturb, ma understand.
Ẹ mọ̀ mi rí, ẹ rí mi rí, ẹ ní ìfẹ́ mi ti tó yìí ní àyà yín. Ok, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Married man ní, right? Èmi náà mo ti ní ọkọ àfẹ́sọ́nà tó jẹ́ pé a máa fẹ́ra wa láìpẹ́ láì jìnnà.
That is good. Ìyẹn náà tó ṣì dáa. Ìfẹ́ ìyẹn ló dáa jù. So mo reason ìwọ ṣẹ̀fẹ́ ni, èmi ti wà nù ẹ̀. Ó need an experienced person tó máa máa kọ́ ẹ ní àwọn do and undo. Ó mọ̀ máa máa fún ẹ láwọn marital instances kan. Àwọn mistake tèmi, èmi á máa fi ìwọ ò ní lè ṣe. Okay, take for instance nísìnyí, lẹ́sẹ̀ mi àti asọkùnrin àti obìnrin àti wà nù room àti ṣeré bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta, ó ti yẹ. Àwa ń relax. Àwọn ọ̀rọ̀ yẹn la máa máa fi jẹ́wọ́ pé tó bá ti wá nílé ọkọ, má ṣe báyìí, má ṣe báyìí, èmi á máa tọ́ ẹ sọ́nà. Ìgbà mi ò lè jẹ́ ìrànlọ́wọ́. Ó ti yẹ kó lè mọ̀ pé mo serious, kó lè mọ̀ pé fẹ́ wà lọ́kàn mi gangan. Má bọ̀ wá wọlé.
Ẹ jọ̀ọ́, nítorí ọlá, ẹ dúró. Wọlé síbo? Ẹ tí ẹ need láti gbé mi wá, ẹ need láti mọ orúkọ mi. Ṣe ti gbọ́? Ẹ dẹ̀ má ever pe nọ́mbà mi tó wà lórí fóònù yín yẹn o. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? And next time tí a bá tún try nǹkan tẹ try pẹ̀lú mi yìí, ẹ ní find it funny. Ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́, excuse me, mo ní important place láti lọ jàre.
Oh baby, sweetheart.
Ọlọ́run ṣàṣìṣe rí, ẹ̀dá ní ká fura sí o. Ọlọ́run ṣàṣìṣe rí o, ẹ̀dá ẹ̀ máa fura. Ọlọ́run ṣàṣìṣe rí, ènìyàn ló ṣàṣìṣe. Bàbá mi kọjá bẹ́ẹ̀, ẹ bá fura. Àṣìṣe òní àdánwò lání láṣẹ ní ká máa rọra o, bàbá ń ṣe. Ẹ bá fura. Àṣegbé ò sí láyé, kò sóhun tó ṣe ò wá kẹsàn rẹ̀. Àṣìṣe ò kàgbà.
Àwò.
Ẹ ń jáde.
Mọ̀ ń jáde.
Ẹbí ẹ̀yin náà lẹ́ni ń wá.
Wọ́n mi wọ́wọ́ ò bá rọ owó ògbélé. Èmi náà lóríṣiríṣi kan tí mò ń ṣe, awo ni mí, awo rè tí wọ́n jẹ́ fẹ́ yẹ àpènọ́sẹ̀ lọ ní ọ wá ń sọ pé kí ni ọ ti pẹ́ jù o.
Ah, ó dà, kí lẹ pè mí fún gan? Kí lẹ ní ìyọjú sí yín fún, ẹ dákun?
N tí mo ní ọyọ̀jú sí fún ojú òní tí ọ.
Àṣẹ.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni. Ó ní ẹ̀rí ẹ̀jẹ̀ ẹ̀rọ mìíràn wòmí tí n tí ń bá ń sin ní ọ̀bá yìí padà. Àwa tá à ń kó náà mọ náà a gbọ́dọ̀ dúró. Mo dúró lórí ọ̀rọ̀ rẹ̀ torí pé mo rí pé àbíamọ tòótọ́ ni ó sì wòmí ó fi ẹ̀yìn yóò fi gbé ọmọ ọmọ rẹ̀ pọ̀n. Bẹ́ẹ̀ ni ọ̀gẹ́gẹ́ wọ́n kí wọn àwọn tó láyé wọ́n sọ báyìí, wọ́n sì tì wá débi eré. Wòmí mo wá bá àwọn tó láyé sọ̀rọ̀, mo gbé fàjẹlẹ̀ gbàá odùtọ́ yọ.
Kí n fáwọn.
Wọ́n ní àgbàbọ̀ òjò bí òbí òjàgbàbọ̀ adíáfó kànákànná tí ń fomi ojú ṣògbére ọmọ ọmọ kan dìbò ọmọbìnrin àdífá ó gboko aláwo lọ. Wọ́n ní ọmọ tí wọ́n sọ fún wọ́n ní kànákànná ìbáṣe yín àwòdì gẹ́gẹ́, kànákànná ìbádọ́lọ́mọ o, kànákànná ìbáṣe yín àwòdì gẹ́gẹ́ ìbádọ́lọ́mọ. Omi ntí fa sọnù gẹ́lẹ́.
Ẹ bàbá, gbogbo ifá tẹ̀ kì í sìn, kí ni ó dálé lórí?
Ah, omi mò ń fà á bọ̀ ológun àgékù ejò a máa gbé, àgékù ejò a máa gbé nù wò. Omi tí ń fa sọ ni wípé sórí kó yí ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀. Ifá ní kí wọ́n mú ọmọ kan sọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ lọ́mọ kan lọ́dọ̀, ọmọ kékeré kí wọ́n mú sọ́dọ̀, kí wọ́n máa tọ́jú rẹ̀, kí wọ́n máa tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé bí kan gbọmọ ọ̀dọ̀ ni àbí báwo?
Ó lè jọmọ ọ̀dọ̀, ó lè jọmọ ẹ̀gbọ́n, ó lè jọmọ àbúrò, ó lè jọmọ ọ̀rẹ́, kí wọ́n sàmú sọ́dọ̀, kí wọ́n máa tọ́jú, kí wọ́n máa tọ́ mi sí lẹ́nu, kí wọ́n máa fọ́ra lórí. Kì í ṣe ká ẹ mọ̀ ẹ Yorùbá pò wọ́n ní pé ó sọ ọmọ ọ̀rẹ́ rẹ̀ fọ́ra lórí ó bó bẹ́ẹ̀ kọ́, kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n máa tọ́jú rẹ̀, gbogbo nǹkan lè ṣe fọ́mọ wọn kí wọ́n máa ṣe fún wòmí. Wọ́n bímọ àìrágàn èsùn, wọ́n bímọ àìrágàn èsùn, wọ́n bímọ àìrágàn ẹ̀kan, wọ́n bímọ. Bí wọ́n ti sọ fún mi nù. Wòmí ọ̀ya sọ̀rọ̀ báyìí, fọwọ́ kejì sí abiyamọ ni ó dọ̀lọ́mọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni wọ́n sì tí àwọn bàbá mi ò sí tí wọ́n dẹ̀ nípa rẹ̀ lẹ́yìn.
Àṣẹ.
Nǹkan kan wà tí mo tún ń pèlú rẹ̀ lẹ̀, tí mo ti bọ́ pèlú rẹ̀ lẹ̀, ọwọ́ àgbà ó tún lò fún ọ.
Ọ̀dà, ẹ ṣé bàbá.
Ń tẹ̀lé mi. Ọ̀rẹ́ rìn gbẹ̀yìn ni èmi ni.
Àṣẹ, àṣẹ.
Ojú òní tí o, àárẹ̀ rìn gbẹ̀yìn ni.
Ká mọ́ ọmọ sọ́dọ̀, ká máa gba ọmọ tọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe sọ́nà nìyẹn. Wọ́n ní tẹ́ bá ti mú ọmọ yẹn, tẹ́ ti mú sọ́dọ̀ yín báyìí, pé tẹ́ ń ṣe bí ọmọ, tẹ́ ń ṣe bí ọmọ bíbí inú yín, tó yẹ pé tẹ́ ń kẹ́ lọ́tún, tẹ́ ń gẹ́ lọ́sì, gbogbo nǹkan tẹ́ lè ṣe fún ọmọ tẹ́ bí inú yín, tẹ́ ń ṣe fọ́mọ yín. Wọ́n ní lágbára Ọlọ́run, Ọlọ́run aṣọmọ fún yín.
Mọ́mí, wọn ò dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀nà àbáyọ mi, eléyìí nìkan náà sọ.
Àtọ́ wọ́n ní lágbára Ọlọ́run pé orí ọmọ ló ń pọmọ wáyé. Dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe tètè yín fún yín, ẹ̀ ní ṣàṣedànù.
And what do you think?
Baby, since tó ti jẹ́ pé solution nìyẹn, I think we should just do it. Mọ́mí ò ṣàlèrò náà lẹ́ẹ̀kan tí wà lógbó náà, àbí? Wọ́n lórí ọmọ ló ń pọmọ wáyé.
Ó ṣe aya mi. Ah, kí mo tiẹ̀ ń sọ, o kì í ṣe ìyàwó mọ́, ó ti dé ọmọ lágbára Ọlọ́run náà dẹ̀ finú ṣoyún. Wàá fẹ́ yìí gbọ́mọ ẹyin mi màá bẹ́ẹ̀ fi gbọ́mọ lágbára Ọlọ́run, kò ní yàgò. Ó ṣe ń gan ni ọkọ.
Ọ̀ní, lọ́wọ́ nǹkan tó ń ṣe, I still need to talk to mommy.
Alright, no problem. Yeah.
Ó ṣe ọkọ mi.
Yes,
Ó ṣe.
Ẹ ò ìgbà tí bàbá.
Sir, relay méjì ti jó lára àwọn relay yẹn, so ẹ máa ní láti lè change ẹ̀ fún ọ̀pọ̀ tó wà fẹ́, torí èyí tó kù yẹn tó kù bẹ́ẹ̀ iṣẹ́ agbára náà ń ṣe. Tá bá dẹ̀ change ẹ̀, ó possible kí ó affect the brain box.
Ah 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 ah, irọ́, má jẹ́ kó affect brain box. Abájọ náà mo ṣáà rí pé ó ń paná, ó ń ṣe láti start ẹ̀, ok, so òun ló máa ń fa. Kò sí problem, àwa náà tó ti ń kọ́ṣẹ́ sí nìyẹn. Bí èlò wà nìyẹn báyìí?
Ilé méjì tó ti bàjẹ́ yẹn, ẹyọ kọ̀ọ̀kan ẹ máa cost wa ní 225.
Kí ló ṣẹlẹ̀? 225? Kí ló dé sí mo ṣe fara mọ́tò ni? 5,000 ló ń sọ yẹn.
Ó ju 5,000 sir. So àtọ́làtọ̀ ẹ máa fún mi àtowó iṣẹ́.
Àyẹn pọ̀ o, ìyẹn pọ̀, ìyẹn pọ̀. Wo bí yá ṣe báyìí, àti owó relay tó ló fẹ́ rà o, àti owó àtọ́làtọ̀ tó sọ yẹn tí máa fún ẹ, jẹ́ ká pa ọgbẹ̀dì sí ₦3,000.
Ẹ sà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé rí mọ́tò yìí, mọ́tò ńlá ni. Ṣé rí 3,000 sọ, even though kọ́ mọ́tò kékeré á lè rí oní 500 rà bọ́ ilé yìí àkọlé dín ní yẹn sà. Iye tó bá wù yín o, ẹ lè wá fún mi ní owó iṣẹ́ àti pé àjọ wà tipẹ́tipẹ́.
O tún sì máa ṣàfowó iṣẹ́ sí 5K yẹn.
Ó necessary.
Kò sí problem, fún mi lákàá nọ́mbà ẹ̀. Ẹ wait tó. Hello àbúrò. Báwo ni ọkọ ẹ ń kọ́? Mi gbọ́. Ọlọ́run ò ní jẹ́. Ah, wọ́n lẹ́nu ẹni la fi ń pe tèmi dire. Ah, ó dẹ̀ tẹ́ àjà mi. Ìyẹn ló wá ń sọ wípé wàhálà kékeré kan wà. Ah, Ọlọ́run ní jẹ́ kó rí wàhálà o, ò ní rí wàhálà lágbára Ọlọ́run. Ok. Oh.
Ọpẹ́ nìyẹn, a máa máa dúpẹ́ fọlọ́run nìyẹn. Ọ̀nà àbáyọ ti yọjú nìyẹn. Ah, congratulations. Ah, níbo nìyẹn? Kò sọmọ kankan lọ́dọ̀ tèmi ń bì. Àwọn ọ̀rẹ́ mi tí gbogbo wọn dẹ̀ lọ́mọ lọ́wọ́ náà mọ̀, ọlọ́mọ kan oní méjì kò lè easy fún mi láti sọ fún wọn pé kán yá mi lọ́mọ wọn kí n lọ mú sọ́dọ̀ àbúrò mi. Tó mọ nǹkan tí mo rò, wọ́n fọkàn balẹ̀. Èmi mọ̀ pé ọkọ ẹ náà kò ní jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ báyìí. Má worry, tó bá kàràǹgídá, a tún lè lọ sí motherless home. Kò yẹ, ìyẹn tiẹ̀ máa wà ókè dáadáa. A máa gbọmọ ń bẹ̀, a máa ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ìyẹn tiẹ̀ dùn sọ, ìyẹn dùn gbọ́ létí. Ṣé yẹ pẹ̀lẹ́, má ronú rárá. Gbogbo ẹ̀ tí ní ó ti níyànjú ni ẹ̀. A dúpẹ́ fọlọ́run pé wọ́n tẹ̀ ti sọ̀rọ̀. All right, take care, bá mi bọ́ fọ ẹ. Máa pè ẹ́ padà, máa pè ẹ́ padà tó bá dìrọ̀ lọ́wọ́ ṣó. Ó yá, aláyé, ẹ̀gbọ́n àmọ́ yá fún mi ní kíní ọ̀hún. Tẹ̀síbẹ̀, tẹ̀síbẹ̀, tẹ̀síbẹ̀.
Ẹ sà, òun lè sà.
Ṣẹ́rí mà, mo kàn fẹ́ rọ̀ yín kẹjọ nítorí Ọlọ́run. Kẹ́ ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ kan tó máa wá bá a ṣeré yẹn. À ń bẹ̀yìn wípé kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ fún wa kó máa gbé lọ́dọ̀ èmi àti ìyàwó mi. Mo dẹ̀ fẹ́ assure yín pé gbogbo nǹkan tó yẹ ká ṣe fún ọmọ gẹ́gẹ́ bí ọmọ bíbí inú tiwa náà la máa ṣe fún un.
Tí bá sọ pé ọ̀rọ̀ yìí ò yé mi, irọ́ ni mo pa. Àmọ́ èèyàn dáadáa lẹ́yìn náà lọ́dọ̀ mi. Lóòótọ́ èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Àmọ́ ṣe rí lórí ọ̀rọ̀ Ọpẹ́yẹmí, èmi nìkan kọ́ la láṣẹ, so ẹ fún mi nígbà díẹ̀.
Mo understand ma, mo understand ma. Yes ma, ẹ ṣé gan ma. Ọlọ́run á jẹ́ kó dirun dìgbà mọ́ yín lọ́wọ́. Ṣé ti gbọ́ ma? Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé ojú òyìn tì.
Ẹ òun kọ́ ṣe ìgbà wọlé tó máa ti lẹ́sìn tẹ̀.
Ó lọ ẹ kò ní pẹ́ púpọ̀ mọ́, kí láago sọ?
Àwọn àlejò ẹ sọ pé ọ̀rẹ́ wa wá o.
Màá sọ fún, màá jíṣẹ́, inú àti ó dẹ̀ máa dùn o, ó máa dùn.
All right ma. Ẹ á máa ríra, a máa ríra very soon.
Àbí lágbára ọ̀nà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wà kẹsàn-án. Ẹ máa fura. Ẹ̀san wá ké,
Kóyè,
Mami,
ẹ̀san, ẹ̀san, ẹ̀san ń bọ̀ lórí ohun tá a bá ń ṣe.
a máa ń pe ọ̀rọ̀ ilé ó máa ń lárọ́ nù. Gbogbo ibi tí mo fojú ọmọ sí mi rí o.
Ẹ máa fura.
Àwọn ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n tí mo tẹ̀ sí wò pé kí wọ́n yọ̀ǹda ọmọ fún mi, kò sẹ́ni tó fẹ́ fọmọ ẹ̀ sílẹ̀ o. Àyà mi ń já o, ẹ̀rù ń bà mí.
mami, ṣé torí ìyẹn lẹ ṣe ń kó àyà yín sókè?
Jọ ṣé kò tó torí ni?
Àti rọmọ.
Ẹ irọ́ ni.
In fact, ọmọ tá a rí kì í ṣe àjèjì mi tẹ́lẹ̀.
Ah, mi ò ṣe.
Mo ti mọ fámílì ọmọ yìí, mo dẹ̀ mọ ọmọ yìí náà dáadáa. Ọmọ dáadáa ni. Mami, ṣe rí ọmọ tí mo wá ń sọ̀rọ̀ ẹ̀ fún yìí? Ó kù díẹ̀ káàtó fún màmá ẹ̀. Agídí gan ló fi ń lọ iléèwé. Èmi àti ìyàwó mi a máa ń bá wọn rajà, so mo mọ ìdílé yìí dáadáa. Ìgbà tọ́rọ̀ tẹ́yìn sọ fún wa wá ṣẹlẹ̀, mo wá lọ bá màmá yìí pé kán jọ, kó má jẹ́ pé bó ṣe máa wá lo weekend lọ́dọ̀ wa yẹn nìkan ló máa jẹ́, kán yọ̀ǹda ọmọ yìí fún wa. Wọ́n dẹ̀ ní kò sí ọ̀nà, wọ́n ti yọ̀ǹda ẹ̀ bí ọ̀sẹ̀ tó ń bọ̀, bóyá bí ọjọ́ ìsinmi lọ́sẹ̀ tó ń bọ̀ máa wà.
Ó tán, tó dẹ́rù bà mí nìyẹn o.
Ṣé ẹ̀ lẹ́ ká ẹ̀ ń sókè fún?
Ah, ó ní o, ṣé kò wá tó torí ni? Ah, Olúwo ṣé o, Olúwo ṣé o, ah, Ọlọ́run ẹlẹ́dàá mi ò ṣé o.
Ẹ Ọlọ́run ló máa ṣe gbogbo ẹ̀. Màámi.
Ìrìn àjò mi láyé, mo múlẹ̀ ọ̀lọ́. Bàbá má jẹ́ ń ṣàṣìṣe, àṣìṣe òní, àdánwò ọ̀la ni.
Again?
Orí mi, jọ̀wọ́ bá máa rìnrìn àjò. Orí mi, jọ̀wọ́ bá máa rìnrìn àjò.
O fẹ́ sọ fún mi pé o mọ̀ pé message ẹni ló jí wa. O tún fẹ́ parọ́ fún èmi.
Ẹ mo mọ̀ kí message ẹ̀ lójú wa nílé láwọ̀ bọ̀, kí nìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ máa ti àjọ ní anything papọ̀. Ó kọ́ decide láti máa disturb mi pẹ̀lú calls ni.
Are you kidding me? Let me tell you something. Sórí, máa jáde fún ẹnu ilé ńsìn. Gbogbo ìranù tẹ́jẹ́ ẹ̀yin méjèèjì tó fẹ́ ṣe yẹn, so ẹ lè ráyè ṣe everything. Ṣó ti yẹ?
No, baby, calm down. Why are you talking like this? Èmi àti ẹni àjọ ní anything papọ̀. I can explain.
Explain what? Explain what? Message ẹni jí wa nínú ilé yìí láàárọ̀ yìí, kò dẹ̀ ń ṣe ní nìyẹn. Kò ń ṣe ní nìkan message yẹn ló ti ń wọlé tó máa pè é, ó máa pè gbogbo ẹ̀.
So baby, you don't trust me again, right?
Trust?
Yes, now.
Ha, that was then, not in present situation. Kò yẹ.
Baby, why are you talking like this? I can explain. Àjọ ní anything papọ̀.
Explain what?
Ó kò sí láti máa disturb mi pẹ̀lú calls ni.
Nǹkan tí màá ṣe mo ti sọ fún ẹ.
Jẹ́ kí mi jáde kúrò nílé nǹkan tí ẹ wálé ayé yín tẹ wá ṣe ẹ̀yin méjèèjì.
Now, baby, now don't do that now. Please, let me explain.
Don't baby me.
Please.
Okay?
Please, I can explain.
Explain what?
Please, now, let me explain. It's not what you think, please.
Tó bá já wèrè tó bá touch me.
Àdánwò wọlá ní.
Ìgbà tí màá yẹ kó bá mi ẹ́ torí Ọlọ́run.
Jọ̀wọ́ bá máa rìnrìn àjò.
Yes, baby.
Kí ló ṣe é tó ń kọjú báyìí náà?
Ah, ọmọ pọ́jọ́ ti lọ, ọmọdé máa wọ school náà, ó ti ń late. Èmi náà dẹ̀ máa lọ ibi iṣẹ́.
Òun ní nísìsiyìí ó ti gbàgbé lunch box ọmọ yẹn.
Oh my God, thank you. Thanks, darling. I love you. Okay, let's go, let's go.
Túnjí, ẹ̀yin ẹ̀ pa mí, èèyàn lè mọ yóò ṣọ ju ọ̀ṣọ́ lọ. Girlfriend ẹ̀ ni ó ti jọ ń gbé, àwa méjèèjì á lè mọ̀ wá ẹ̀ tó.
Tá bá rò sọ́tún, ká tún rò sósì, but tí ò bá wà lọ rí bẹ́ẹ̀ nǹkan?
Ó dà, tí kò bá wá rí bẹ́ẹ̀, báwo ló ti ṣe fẹ́ rí? Wọn náà sọ fún mi, báwo ló ó dà, kí ni wọ́n rí tó fi rò pé kò lè rí bẹ́ẹ̀? Sọ ohun tó rí, sọ.
Bí Kẹ́mi ṣe pè mí lórí fóònù, ó sọ everything, ó ṣàlàyé everything ṣe rí fún mi. Ok, mo dẹ̀ ní ok, no problem, pé màá bá Wálé sọ̀rọ̀. But even ìgbà tó bá mi sọ, ó tún ṣépè ọmọ tí ò tí ì bí, ó tún fi ń ṣépè.
Túnjí, ó pẹ̀ lórí fóònù, ó bẹ̀rẹ̀ sí ní ṣe pé ọmọ tí ò tí ì bí, ó ti wá believe pé gbogbo nǹkan tó sọ yẹn tòótọ́ ni. Ẹ obìnrin ló ń rò pé anything tóbìnrin bá sọ tòótọ́. Jẹ́ sọ story kékeré kan fún ẹ. Girlfriend mi ni o, tèmi gangan gangan ni o. Mi ń wò ó lọ́nkán bá mo ṣe ń wò bá, mo mú fóònù mi, mo pè, "Hello baby mi, níbo ló wà?" Ó lóun wà lájà. Ṣájà wà lábẹ́òkúta ni. Ẹ járe náà, obìnrin wọn máa wò kó káwọn ọmọdé nǹkan bá máa jó yẹ pé sẹ́ẹ̀kún ṣòun ló bá mẹ́. Obìnrin nìyẹn, irọ́ pọ̀ jù wọn lọ, èmi ò believe wọn o.
Trust nobody. But nǹkan tèmi tí wàá wò ni pé nǹkan tá à ń sọ yìí, ó lè máa ṣe.
Ah, ó máa fẹ́ ní a little point pé bí ó lè máa ṣe, ah, ó lè máa ṣe, ó lè máa ṣe. Ó possible kó máa ṣe, ó dẹ̀ tún possible kó ṣe, torí pé mi ò lè believe wọn. But nígbà tí wọ́n pè Wálé, kí ló sọ?
Ìgbà tí mo pè, tí mo dárúkọ Kẹ́mi fún, ó bẹ̀rẹ̀ sí ní para, ó ń ṣe pé ó ní òun fẹ́ gbọ́ ẹni tó ń jẹ́ Kẹ́mi mọ́ láyé láyé òun. Wọ́n á wò pé kí ló lè tó yìí.
Wèrè ni bọ̀bọ̀ yẹn náà, òun náà mọ̀ pé mi náà ya wèrè ju òun lọ. Bọ̀ má worry, jẹ́ n bá sọ̀rọ̀ mi bá. Tó bá ní òun yí, tó bá ní orí òun yí, orí tàwa gan yí ni.
Ọpẹ́, ta ni character tó like jù náà márùn?
Pink.
Pink? Why pink? Color obìnrin ni pink. You're not a girl. You should like other color, not pink. Okay, I chose red. Wàá dẹ̀ máa wo nǹkan tó máa ṣe fún mi sẹ́. Hey, mo dúpẹ́. How are you? Ṣàlàáfíà ni. Ah, ó ga o. Ṣé lẹ́dẹ̀ bú yẹpẹ́ léra diwọ́?
Ẹ má bínú, iṣẹ́ ni.
Ọlọ́run ayé wa.
Àmín, àmín. Ẹ ṣé mo bọ́rẹ̀ mi lé sà?
Ó wà ní kitchen. Ó ń dáná fún èmi àtọmọ mi lọ́wọ́.
Ẹ̀yin àtọmọ yín. Ok, ẹ jẹ́ kí n rí kitchen.
Oh, no problem. No problem. Sọ fún pé bí ẹ dúpẹ́ bá mi sọ fún pé bí pọmọdé yìí o.
A bunch of superheroes who spend more time goofing off than saving the world. Teen Titans
I have to put something upstairs. Mo ń bọ̀, okay? I'll be back.
Ọ̀rẹ́ mi ọlọ́wọ́ ṣíbí.
Ah ah, Dupsy, Dupsy, what's up now?
Èwo lẹ́ ń ṣe tí oorun gba gbogbo ilé kan báyìí?
Ah, wọ́n ní kí n pata sọ́kọ mi lẹ́nu ni.
Ẹ pẹ̀lẹ́.
Àbí?
Ẹ̀hẹ́n, wá náà. Ta ni ọmọ tó wà pẹ̀lú ọkọ ní living room yẹn?
Ah, àbí Ọpẹ́yẹmí?
Èmi ò rò, mi ò mọ orúkọ ẹ̀, mo kàn rọ́ ọmọ ń bẹ̀ ni.
Ẹ̀ẹ́n, Ọpẹ́yẹmí ni ọmọ yẹn léso tó ń tèso ní ẹ̀gbẹ́ títì ń bẹ̀ yẹn. Ó mọ̀ náà rẹ́ wọ́n ti sọ wọ́n ní orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé. Sẹ́mi àtọkọ mi wá rò wá wò pé bóyá ká fọmọ yẹn sọ́dọ̀, bóyá Ọlọ́run lè ṣe ìyanu.
Ọmọ yẹn léso.
Ẹ ọmọ yẹn léso ìpẹ́ náà ti ń tèso.
Wọ́n sọ bẹ́ẹ̀. Mo tún wá fojú mi méjèèjì rí.
Ní kíni?
Wọ́n kọ script fún ẹ. Ó gbà, ó kà, ó tún wá hà tiẹ̀.
Ah ah, kí ló mean?
Sórí bí mo ṣe rí ọmọ ẹ pẹ̀lú ọkọ ẹ yẹn, kò dàbí pé ẹ gbọ́mọ sọ́dọ̀ lásán. I'm very sure pé ọkọ ẹ ni bàbá ọmọ yẹn.
Dupsy Dupsy, ó fọ́n ní ìbàjẹ́.
Ó ti gbọ́mọ ọkọ ẹ wálé fún ẹ nìyẹn.
Ọ̀rẹ́ mi wò. Stop ẹ̀.
Ọgbọ́n ọmọ ọkọ wa kọ́ ohun ta ni wọ́n lé. Wo ọlọ́kọ mi ò lè di ààrẹ kó tiẹ̀ tó bẹ́ẹ̀ rárá. Bímọ síta, bímọ síbo, gbọ́mọ wá bèmí wá. Ah, ọ̀rẹ́ mi gbàgbé, ó dẹ̀ mọ̀ ọ̀rẹ́ tó ní.
Mo ti gbọ́.
Ọmọ yẹn léèso ni ìwé bẹ́ẹ̀ ni àyẹ̀ ti ń tèso.
Ṣé ẹ̀gúsí ṣáà ló gbé kaná àbí?
Ah, àǹtí, omis road, stew àti rice lèmi sè.
Ọbẹ̀ àti rice. Kò sí wàhálà. Kò sí ìtòsí tá a jẹ.
Kò sí rẹ̀ lọ́jọ́ kò spa lọ ń bọ̀ wá sábẹ̀.
Tí ọmọdé bá gbógun kúkú, ó yẹ kí àwa yìí ká gbógun bá ṣe máa rí mọ́lẹ̀. Ó ti fi ojú wọn sí pé kò sí nǹkan tí Kẹ́mi fi bọ̀bọ́ yìí ṣe. Bọ̀bọ́ yìí ló ń disturb Kẹ́mi. Bọ̀bọ́ yìí ló kàn ń wàhálà Kẹ́mi, òun ló jẹ́ ká máa rí Kẹ́mi gẹ́gẹ́ bí èèyàn burúkú. Now, àwa mẹ́tẹ̀ẹ̀ta a máa fìmọ̀ sí ọkàn láti wo àbáyé máa kọ́ bọ̀bọ́ yìí lẹ́kọ̀ọ́. Kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe kò dáa. Àbí kí ló rò pé mo sọ?
Ọ̀rọ̀ tó sọ make sense o, but nǹkan tó wà níbẹ̀ ni pé èmi o, Ọláwálé o, mi ì lè jà nítorí obìnrin o.
Mi ì sọ pé a máa jà, a jà, a dẹ̀ tún máa jà. Ìjà wa kò gbọ́dọ̀ make sense ni. Ká jẹ́ kí àwọn èèyàn lè mọ̀ nǹkan tá à ń jà lé lórí pé ẹni yìí ó ti níyàwó ńlé, ó kò fẹ́ mọ̀ọ́mọ̀ da ilé tó ti ń tòrò, ilé tó ti ń dùn tó ń ná irin, ó kò fẹ́ bàjẹ́. Ṣóyè yín, ìyẹn ni ìdí tá a máa fi jà kó má bàa lè da ilé yẹn rú. Àbọ̀ ṣé ìwọ wish kí ilé ẹ̀ dàrú ni? Nígbà tó ti fẹ́ kí ilé ẹ̀ kó dàrú, a máa kọ́ ẹni yìí, a máa kọ́ lẹ́kọ̀ọ́ ni kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe kò dáa.
John, èyí tó ń sọ̀rọ̀ lówe lówe bíi Jésù yìí, kí ni nǹkan tí o rò pé a lè ṣe fún bọ̀bọ́ yìí gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ náà?
Ó yẹ ṣe sọ̀rọ̀ ní Túnjí kò lè nígbà tó ti fojú wọn sí pé bọ̀bọ́ yìí ló ń pe Kẹ́mi, ló ń pè, ló ń pè, ló ń pè. Kẹ́mi máa wá pè é sìn. Tí Kẹ́mi bá wá pè, Kẹ́mi máa sọ ibi tóun wà fún, tóun wà nílé, àwa bá. Nígbà tó bá wá bá Kẹ́mi nílé, àwa náà ti máa hang around sí ibì kan. Ó mọ̀, ó máa free free, ó máa wá, kò ní mọ̀ pé àwa ti hang around. Tó bá dẹ̀ ti wọnú ilé, àwa rí, àwa kọrin fún pé èkúté lu wáyà, ìdájọ́ ti dé. Èkúté lu wáyà ìdájọ́. Ṣé ẹ mọ̀ tí èkúté tó bá lu wáyà, wáyà yẹn mì ní páńpẹ́, ẹ mọ̀ páńpẹ́ tó máa nínú èkúté yẹn tó wá kọlù, ẹ mọ̀ pé wọ́n á mú pẹ̀. Ó ti wọ páńpẹ́ tàwa nìyẹn. Ó yẹ ẹjọ́ kan yẹn. Èkúté lu wáyà, ìdájọ́ ti dé. Èkúté lu wáyà, ìdájọ́ ti dé. Ìdájọ́ tiẹ̀ ti dé nìyẹn. Àwa ṣe tó bá ń wù wá.
Gbogbo ẹ̀ ló ń bá ẹ lára mu. Wait, let me change it. Yeah. Let me change the plate for you.
Gbogbo nǹkan táwa náà rà fún mi ṣe ló ṣe rẹ́gí lára ẹ̀.
Ah, eléyìí bó tiẹ̀ ti máa pọ́n olóríire ni. Ọmọ alálùbáríkà ni, adẹ̀kọ́ alùbáríkà yẹn rọ àwa náà lágbára Ọlọ́run. Olóríire ọmọ bí ó ṣe máa ń rí nìyẹn, bí gbogbo nǹkan ṣe máa ń bá wọn lára mu nìyẹn. Mo pásìkò tiẹ̀ náà dẹ̀ bá wa náà lára mu lágbára Ọlọ́run. Ah, ah, àbúrò bó ṣe ṣe rẹ́gílà rẹ̀. My boy.
Ẹ má tún wọ̀ mí fún mọ́. Take everything to your room.
Mo fẹ́ kí n wo bí gbogbo ẹ ṣe máa rí lára ọmọ mi ni.
No, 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 ó ti da bẹ́ẹ̀, mami.
Okay. Go and take it to your mom. Go and show it to her.
Show it to her and put it in your bedroom, okay?
Ah, olóríire ní alálùbáríkà ni.
Go to your room. Yeah, go.
Lágbára olóríire tiẹ̀ náà dẹ́.
Yeah, go to your room. Go to your room. Mami. Kí ni tẹ́ ẹ gbà wálé fún wa pé kíyàwó máa lọ? Mami, ó ti fẹ́ lò tán o, àdẹ tí ì rí ìyípadà kankan.
Ah, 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 kí ló dé? Ó ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run báyìí. A ní kó pọkàn pọ̀ sọ́lọ́run, ó tún sọ sí oní ẹ̀ tí ì lò tán. Ah, ah, wo tiẹ̀ jẹ́ kó sì lò débì kan ná, kò tí ì tán. Jẹ́ kó tán ná, ká wá ní sùúrù ká máa wò ṣe Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu.
Àmín o.
So pọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Kò sí nǹkan tí kì í fi ti ọmọ mi. Ah ah, mo dúpẹ́ ní mò ń finá sórí òrùlé sùn. Mo nírọ́ ni. Ah ah, àṣọpọ́n làwọn ará bí ń dá fún mi. Ah, alábàjọ, ọ̀rọ̀ ọmọ ìka wọn lára gan. Àṣẹjẹ wọn ni. Ah, wọ́n máa perfect o. Wọ́n wá ń fi ọ̀rọ̀ dídùn dè mí mọ́lẹ̀. Ah ah, kí ló dẹ̀ tún kù? Ju kí wọ́n lé mi síta lọ. Àṣé òótọ́ ni òwe Yorùbá tó ní ẹni tá a bá fẹ́ tà, a máa ń bọ̀ ni. Ah, wọ́n wá fẹ́ sọ mí dẹrú fọ́mọ tiwọn kí n máa fọṣọ fún un, kí n máa tọ́jú ẹ̀. Ah, ìkà mà lẹ́yìn èèyàn o.
My baby, Yorùbá ló gbọ́n jù nínú gbogbo èèyàn tó wà láyé, gbogbo ẹ̀yà tó wà láyé, Yorùbá ló gbọ́n jù.
Kí ni reason tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Àdà fún ẹ, ìfẹ́ mi. Sórí gbogbo ìgbà tèmi àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìfẹ́ wa tó kàn ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, ó mọ̀ máa pè ẹ́, o lè gbé mi, o lè gbé mi, o lè má gbé mi, ìmí ìdẹ̀rẹ̀, o lè bẹ̀rẹ̀ sí ní ṣépè lé èmi fi sùúrù sí i. Mi mọ̀ pé mo sì máa gbádùn ẹ̀ báyìí. Àbó rí ìwọ ẹsẹ̀ mi lórí ẹsẹ̀, everything wá jolly jolly. Ìwọ gan fọ́ fún mi tẹ́lẹ̀, ọkàn ṣàkárà ni.
Ṣé ẹ̀ wáìn mi ni? Èmi gan mo kó yín jẹ, mo gbọ́n yín mu, àmọ́ fọ́ fún yín.
Ọ̀tọ̀ ẹ̀ dáadáa, òun ṣọmọ burúkú, ó ṣe ṣàkúṣàkù. Èmi gan bẹ́ẹ̀ láìpẹ́ obìnrin, ìfẹ́ tèmi náà ní sẹ́ ló jẹ́ kí èmi náà ṣe máa mọ̀ pé ọ̀dọ́ ẹ̀ ṣì máa sèso rere. Boyfriend ẹ tó sọ pé ẹjọ́ ń gbé bíbá yín kan?
Wọ́n ti travel. Ṣé wàá rí travel tó lọ yẹn? Tí bá ní pé kí n rò ó, wọ́n á fẹ́ lò tó ọ̀sẹ̀ kan.
Eh, a week? Ìyẹn fine. Inú a week yẹn, bí ẹ̀mí ló mo lè wá bí kàkàn fi gbádùn ara wa ṣọmọ?
Ah, ah, ṣé you dey whine me ni? Ilé nílé yín, ẹ free fakiyalẹ́wà. Àmọ́ màdámù yín ni o, I mean your wife.
Àmọ́ kí ni ẹ̀?
Tó bá ti fún yín láyè, èmi mi ní problem.
Wo bí sórí lẹ́yìn Olúwafẹ́mi tí mò ń jẹ́, ṣùgbọ́n orúkọ táwọn ọ̀rẹ́ mi tún ń pè mí, Ọba Aláǹbà. Máa wò, máa fún ní tó máa jẹ fọ́sẹ̀ kan ẹ̀ ń sìn. Tí àwọn mi bá gbà, nǹkan tó máa gbé dání máa fún wọn jẹ́ ń sìn.
Láì ṣe oúnjẹ.
Wo, ṣó ti rí? O ti rìn. Hello ìfẹ́ mi, ayọ̀ mi, àwọn ọmọ mi ń kọ́, ṣé bí wọn náà wà òkè? Bíbí mi wò, iṣẹ́ ti sú mi, iṣẹ́ tí mò ń ṣe ti sú mi. Ọlọ́run, tí ó bá kí n ṣe nítorí family mi, ìwọ àtàwọn ọmọ ẹ, mo lè sọ pé mi ò ṣiṣẹ́ mọ́. Ṣé you believe pé ọ̀gá kan pè mí ń sìn ni, green green green, fóònù mi kan ring. Kí believe nǹkan tó ọ̀gá sọ? Ọ̀gá ní ẹ, èmi o, iṣẹ́ kan wà lóńdó, ẹ iṣẹ́ kan wà lẹ́ àwọn boys yẹn ò lè take care, èmi ni kí n wá ṣe. Ó ti dùn mí gan, wọ́n sọ fún mi náà. Mo wá wò pé ẹ tí bá fẹ́ wálé kí n wá dágbére fún ẹ̀wọ̀ àtàwọn ọmọ, ilẹ̀ lè máa ṣoṣo mọ̀ pé Oǹdó jìnnà síbí. Mo wò pé kí n máa gba bíbá ẹ lọ, kí n drive, kí n tẹná Oǹdó straight, kí n máa lọ sí Oǹdó. No, má worry, má worry, má máa ra polo kankan, má ra polo bíi méjì mẹ́ta. Ọmọ ọ̀sẹ̀ kan náà la máa lò lọ́hùn. Kò sẹ́ni tó ń wò mí. Ṣé mi rí tóbìnrin ro ni? Ṣé díẹ̀. I love you. Baby, bá mi tọ́jú àwọn ọmọ mi ṣùgbọ́n. Ọ̀rọ̀ àmọ́ tún pè yín tí máa máa dóńdó ṣùgbọ́n tó bá kú díẹ̀ kí n wọlé sóńdó máa pè yín. Ẹ kàn bá mi gbàdúrà. Ọlọ́run má jẹ́ kí n já. Ní wọlé lọ kí n kọ́ lọ ń ṣe kí n lọ rọrùn. Ó ṣe díẹ̀. Ó ṣe love.
Ah.
Baby mi, kí ló ṣẹlẹ̀?
Ah, mo fọ́ fún yín ni.
Ah, no, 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 má rí bẹ́ẹ̀ o, mi kì í parọ́ o.
Eh?
Èmi ń parọ́, ìfẹ́ ló ń gbé àwọn spirit, ìfẹ́ ló ń gbé àwọn tí mo sọ, mi mọ ohun tí mo sọ gan.
Eh?
Ìfẹ́ tí mo ní sí ẹni. Baby mi, ṣé o mọ̀ kí nǹkan kan wà tèmi ní? Mo ní wọ́n wọra nǹkan. Sórí oúnjẹ tí mo ṣe máa jẹ sùn lálẹ́, máa jíjẹ láàárọ̀ gbà mí. Sórí tó a máa jọ wà ń bí fọ́sẹ̀ kan náà ni o. Kò sí bí àwọn sẹ́nu yà o. But ó kàn máa ń wù mí pé ṣé o mọ̀ nǹkan tí màá sùn ti fún ọ̀sẹ̀ kan kí nǹkan tí taste ẹ̀, ó mọ̀ kí nǹkan ní taste.
Ní kíákíá ni.
No, ìwọ náà ṣe máa bẹ̀rù. Ṣé wàá rí mo bẹ̀rù yìí sí? Tẹ́lẹ̀ bá délé orí bẹ́ẹ̀ tí orí yà yín ó ti bà mí jẹ́. Ó máa rò má sùn bí a máa fọ́ pa mí lára báyìí. Láàrin tèmi ni ṣé o ti bá ti wá jí tán, àkọ́ bò ó sọ ni, òun náà ti ó yá jọ.
Okay.
Ṣé gbogbo bíbá máa bá mi fi ṣeré?
Bá yín fi máa.
Ẹ máa bá mi fọwọ́. Yes!
Ṣàgbà yín dẹ̀ gbé ṣá. Kí ló ṣe yín?
Yes, ó sì máa bọ́ṣọ o. Ò ní pẹ́ bọ́ṣọ. Yes! Owó ẹ̀ gan dùn.
Díẹ̀, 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 díẹ̀.
Ó sì bẹ̀rù rẹ̀.
Tó ti wá pẹ́nu kìnìún ló wà bá nísòro, ọwọ́ dẹ̀ ti bà ẹ́, ìwọ ló máa bá tìyàwó ọ̀rẹ́ mi bíbá yìí.
Ní sùúrù, ní sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wálé this guy.
Farabalẹ̀, ẹ ní sùúrù. Tẹ́ bá tiẹ̀ mọ ẹni tó wà nílé, ṣé ẹ rí bàtà mi ń ta ni? Ṣé ẹ rí pé mẹ́ẹ̀sì ni mo wọ̀ ni? Big boy ló wà nílé náà. Màdì àjọ, ta làwọn eléyìí?
Ọkọ mi ni. Ọkọ mi.
Ọkọ ẹ? Ah, ẹ òun sọ fún mi pé ó travel ni.
Ìwọ ló máa travel. Ìwọ ló máa travel tó ní dé mọ́.
Ọlọ́run ìwúkú ẹ̀ sọ̀rọ̀ ojú báyìí lọ. Kò ní dá fún ẹ. Tó ìwọ ló fẹ́ dáná onílé rú. Ìwọ ló fi ní pé èló lọ́rọ̀ lákàtì.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ èṣù.
Ẹ ti máa ṣe bẹ́ẹ̀. Jésù! Kó ṣì lákẹ́.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ṣébè, bàbá, bá mi yọ fóònù yẹn, máa record ẹ̀. Tó bá ti wá record ẹ̀, àwa dà sí Facebook, á dà sí Instagram.
So gbogbo àwọn èèyàn á rí, wọ́n á rí olórí burúkú ara ẹ pé ìyàwó oníyàwó ló ń bá tì ẹ, kò dẹ̀ ní dáa fún ẹ ni.
Ẹ jọ̀ọ́ sà, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run.
Owó social media la máa dà sí, wàá rí polófo ní gbogbo ẹbí ẹ máa rí bẹ́ẹ̀ máa ṣe nìyẹn, kò tí ọ́ bó lè nì.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ sà.
Sọ bóyá tó ní.
Bẹ́ẹ̀ sà.
O jù báyìí lọ.
Bẹ́ẹ̀ sà.
So gbogbo ẹ̀gẹ́ nǹkan kan tó ń bù sára bóyá rí ẹ, so o jù báyìí lọ, ayé rẹ̀ máa bàjẹ́ ni.
Má bínú sà, èṣù ni.
Èṣù ni, èṣù ẹ̀dẹ̀ ló máa kó bá ilé ìdìbò. Ẹ Wálé, Túnjí, ṣé mo kó mo sọ fún yín last time ẹ pé tí èkúté bá lu wáyà.
Ìdájọ́ ti dé.
Ìdájọ́ ẹ̀dẹ̀ ti dé lé ní báyìí. Èkúté ẹ ti lu wáyà lẹ́nìí, ìdájọ́ ẹ ti dé báyìí. Èmi wá ní kọ́ máa dájọ́ fún ẹ. Adájọ́ Wálé, òun ló máa dájọ́ fún ẹ, dájọ́ ẹ.
Bàbá John, ẹ mọ nǹkan, èmi ò tẹ fẹ́ lékun yàn lọ́rùn. Òwe àwọn Yorùbá kan ló sọ pé tólówó bá tẹ́, ó yà aláṣiṣá ni. Nǹkan tẹ́mi kan fẹ́ kó yí ẹ ni pé látòní ìlọ mi fẹ́ rí wa àtìyàwó mi papọ̀ mọ́. O ti gbọ́? Ọjọ́ tí bá tún rí yín papọ̀, kélé gbé ẹ.
Ẹ ó yẹ ká gba ṣòkòtò tó ń di bọ̀bọ̀ yìí.
Sọ gbogbo àwọn tó sọ yẹn kò kan èmi o, torí pé o ti mú mi làágùn gan, ayé lè máa bàjẹ́ ni. Ó yá, dàgbà sókè. Dàgbà sókè. Ṣé bẹ́ẹ̀ máa rìkọ́ọ̀dù ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Fèsì kámẹ́rà jáde mú fèsì kámẹ́rà fèsì ẹ̀.
Mo fẹ́ ṣe.
Ó yá, ó wà máa fèsì ẹ̀, fèsì ẹ̀ fà kúrú. Lọ sókè. Kúrú. Ó yá, tọ́nà sọ́nà ilé ẹ̀, tọ́n tọ́n.
Ẹ sà, ẹ sáré, mo fẹ́ ra máa lọ, ẹ ní lọ.
Tó bá sá eré màá yín Ó yá, Kúrú kúrú maga kúrú.
ẹ ní lọ.
Ẹ̀san, ẹ̀san ń bọ̀ lórí ohun tá a bá ń ṣe. Ilé aládùn kó má má di kíkọ́. Ọ̀dẹ̀dẹ̀ tó ń tòrò yìí ó kó má ṣe wó. Ilé aládùn kó má má di kíkọ́ o.
Gbogbo nǹkan tí bá ń bí ẹ báyìí ni kò máa dáhùn. Kí ni nǹkan tó fà á tó fi pọ́ ọmọ yẹn?
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, iṣẹ́ èṣù ni.
Ṣorí èṣù tó rún ẹ̀ lọ́wọ́ tó fi pa ọmọ yẹn, èṣù yẹn náà ló máa ràn wá lọ́wọ́ tá a máa fi tì ẹ́ dẹ́wọ̀n. No remedy o, ó máa kú ni.
Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ah, ọmọ Bùsọ́lá, ó gbọ́dọ̀ fọpọlọ sí o. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Àmọ́ èmi àti ọmọ ẹ̀ á níjọ gbénú ilé, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní gbélé ayé. Gbogbo agbára tí ń bá ní ni màá sá.
Wo, nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé tètè falẹ̀ mọ́. Torí àwọn tí wọ́n ń ṣe irú nǹkan báyìí fún ẹ, ah, man, wọ́n ní another plan o, and I want you to act fast.
Ọ̀rẹ́ mi, kí ni nǹkan tí mo lè ṣe tí màá fi yanjú ọmọ yẹn pátápátá tí ò ní sí any traces? Mo fẹ́ ká jọ wà bákan náà.
Kó tó lè ṣe.
Amúragbá tìragbá, amúragbá tìragbá, amúragbá lọ sóde gbá.
Ẹ́?
Ẹ bá fura. Ooo, ooo, nǹkan bẹ̀lẹ̀ yìí ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ẹ̀. Ẹ bá fura. Àgbà ló tó fọ̀rọ̀ ọba ló ti yé àgbà wo owó òye.
Ọpẹ́yẹmí.
Òye làgbà wo ọ̀rọ̀ yìí ibì kan ṣá ló máa já sí. Mo ṣàpọ̀ pọ́lọ́run mi ò kí í ṣe bí. Àṣìṣe.
Mr. and Mrs. Koye.
Yes, doctor.
Ẹ má bínú pé mi ò ráyè attend sí láti ẹ̀kọ́. I had to first of all give first aid treatment to that baby. Ẹ mọ̀ pé nítorí injury tó ní, we have to first of all make sure that he is stabilized. A ti fún ní first aid nsìn. For now, he is clinically stable, and by the special grace of God, ó máa máa improve. Because of the nature of injury tó ní, we have to ensure that he is put inside the intensive care unit, and that means àwọn èèyàn ní máa ráyè ní access sí. So ẹ má ẹ ní fi ṣèbínú tí wọ́n bá lè jẹ́ kẹ́ ẹ rí àbí kankan.
No problem, sir.
But I assure you that with God on our side, it will get better.
Thank you very much, doctor. God bless you, sir. Thank you. So, a ní reason kankan láti panic.
No. All we want from you now is make a good deposit. My nurses will have seen you.
Oh, no problem. Àwa rí wọn ní reception sí, so Nǹkan tó bá fẹ́ gba àyè ṣe.
All right, sir.
Thank you very much, sir. Thank you very much.
Okay.
Hello, Adé. Láti jọ yìí, ẹ mo ní kó wá yọjú sọmọ yìí. Ó yọjú ṣiṣẹ́ ló dá mi dá.
Àǹtí mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kí ẹ mọ̀ pé mo busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ́ àti pé nígbà táwọn tó ń tọ́jú ẹ̀ tán ti wà ń bẹ̀, ẹ̀yin náà ti wà ń bẹ̀, èmi náà ti wà ń bẹ̀ nìyẹn.
Yá wá yọjú sí o. Wá yọjú sí o.
Ẹ ṣáà ṣe fẹ́ kí n yọjú ṣá. Ok, tí bá ti ra ẹ̀ máa yọjú. Máa yọjú, ẹ máa yọjú lóòótọ́. Ẹ ṣé gan. Ok. Ah, my sister. Wàhálà wọn pọ̀.
Bàbá má jẹ́ ń ṣàṣìṣe, àṣìṣe òní àdánwò wọ̀lá ni. Orí mi jọ̀wọ́ bá máa rìnrìn àjò. Orí mi jọ̀wọ́ bá máa rìnrìn àjò.
Ìyàwó mi, o ṣe kú tọ́jú mi. Báwo la rẹ̀?
Ah, ó ti ń balẹ̀.
Ọkọ mi.
Dókítà náà ṣe kúrò mi báyìí sí.
Ah, Olúwa ṣe. Pẹ̀lẹ́ kú tọ́jú mi. Ah, ìyàwó mi ṣe.
Ọjọ́ ọmọdé dalẹ̀ ní rántí ẹ̀.
O ṣe, wàá tọ́jú mi.
Àṣìṣe.
Ọpẹ́yẹmí fẹ́ pa mí.
Ah, kò ní pa ẹ́ lágbára Ọlọ́run. O ò ní sunkún lórí ọmọ yìí. Wo sórí gbogbo akitiyan lórí ọmọ ẹ, Ọlọ́run náà rí. Ọlọ́run rí bó ṣe ń tọ́jú ẹ̀. Àbí nígbà tó mú ọmọ lọ́mọ tó ń tọ́jú ẹ̀ tó tó yìí. Ọlọ́run ọba mi á dẹ̀ yọ̀ǹda tiẹ̀ náà fún ẹ. Ìwọ náà kúkú fi inú ṣoyún wàá fẹ̀yìn gbọmọpọ̀. Wàá bí tiẹ̀ lágbára Ọlọ́run pẹ̀lú ọkọ mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ tiẹ̀ dùsù ní sùúrù. Mo ti máa ń fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tipẹ́, ó ti ṣe díẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan nípa ọ̀rọ̀ ọmọ bíbí tọ̀dọ̀ tí yín?
Ah, màámi, àfi sùúrù o, à ń gbìyànjú agbára wa.
Sórí owó ló pọ̀ lọ́wọ́ mi, àmọ́ mo wá léèyàn. Sórí tí ara ọmọ yìí bá ti yá, èmi náà máa mú ẹrin àwọn ọ̀rẹ́ kan. Lágbára Ọlọ́run, Ọlọ́run á yọ̀ǹda àwọn ọmọ tiẹ̀ náà.
Àmín, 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 àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ah, ẹ rà sá.
Yeah, doctor.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Báwo ni nǹkan?
A dúpẹ́.
Hope you are good.
Yes, I'm good.
All right. Sorry, for the past one week we've been trying to manage ọmọ yẹn, Ọpẹ́yẹmí.
Okay. But doctor, I hope he's very stable now.
Well, Ọpẹ́yẹmí is stable. Clinically, a ti ń manage ẹ̀, à ń expect some improvements.
Okay.
Àmọ́ ìgbà tó fi ṣubú yẹn, ẹ̀yìn ló fi lélẹ̀, ó affect spinal cord ẹ̀. After that kind of fall, I might expect, ó ní spinal shock. I might expect pé with time there will be improvement. But after one week, nísìn, kò tí lè lift ẹsẹ̀ yẹn, which means power ẹ̀ ó low. Number two, kò ní feeling lára ẹsẹ̀ yẹn. So à ń expect pé by now ó yẹ kó ti máa ní feeling, kó ti máa lè máa lift ẹsẹ̀ yẹn. Notwithstanding, we are still going to do the CT scan that I told you about and probably follow up with MRI scan láti wo what we can still do.
Doctor, he's just a child.
Calm down, I understand. I understand. What happens to adults can also happen to children.
No, doctor, I understand. Listen to me, sir. Listen. Doctor, please listen to me. Ẹni kò fi lẹ́sẹ̀. Paralysis nìyẹn. Ọmọ kékeré yẹn ti paralyze nìyẹn.
Ẹni sùúrù.
Oh my God!
Mr. Koye. Mr. Koye.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ṣe rí ibi tọ́rọ̀ Ọpẹ́yẹmí dé dúró yìí? Ẹ má dá mi dá o, mo bẹ̀ yín ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ tá a sọ yìí, àfọ̀mì tán ni.
Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀, mo bá wọn sọ̀rọ̀ lọ́sípítù. Wọ́n ní pé a lè gbé jáde, a lè gbé kúrò lórílẹ̀‐èdè, wípé a kàn máa wá therapist fún ni pọ́n máa ṣe, ó máa lè rìn padà, rẹ̀ máa yá. Ẹ má gbẹ̀mí ara yín gbóná. Bọ́ ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú. Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ ní ọ̀rọ̀ yín tí ò yé mi. Ẹ láfún tọ́ ni.
Ẹ wò, èmi kọ́ ni mo bí.
Ẹ̀yin kọ́ lẹ bọ́pẹ́. Ọmọ ọmọ yín ni.
Kì í ṣe ọmọ ọmọ mi, èmi ò meye tó ṣú. Àbúrò mi tó gbé wá fún mi jọ náà lọ́rùn rí.
Uncle, Ṣé rí gbogbo nǹkan tí sister mi sọ yẹn tó yìí jẹ́ gangan lọ́yìn sọ yẹn? Sister mi kan ló bí Ọpẹ́yẹmí o. Èmi tẹ̀dẹ̀ ń wò iná kan ni mo bí. Ṣé rí, ó ṣẹlẹ̀ pé ní nǹkan bíi ọdún 6 bọ̀ sẹ́yìn ládùúgbò mi, mo jáde, mo wá ń bọ̀, tí mo ṣe rí ọmọ yìí ní ẹ̀gbẹ́ gbóni. Ọmọ nìyí.
Ta ló wà níbí báyìí o? Ta ló wà níbí o?
Àwọn ẹbí ẹ̀ kankan wàá béèrè ẹ̀ láti gbà yẹn?
Ààrẹ bí ẹ̀ kankan.
Kò síyàn kankan tó béèrè. Ẹ jọ̀ọ́ uncle sir, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn ó wà nínú pálí. Wọ́n fi aṣọ green yí ọmọ yẹn, wọ́n gbé sínú pálí lẹ́gbẹ̀ẹ́ igi báyìí. Ẹ jọ̀ọ́, ṣé lè rán mi létí orúkọ àdúgbò yẹn?
Àdúgbò mi níbẹ̀ Báńgbóṣe.
Ẹ jọ̀ọ́, ọmọ yẹn nínú pálí yẹn ní date wo? Ní on the 24 Friday ló bọ́ sí. Gbogbo ọmọ yẹn, ó gbọ́ ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ igi báyìí gọ́gọ́gọ́.
Yà yà.
Ọ̀ní, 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 what is it?
Ọmọ mi ní, ọmọ mi ní.
O ti bímọ.
Ọmọ mi lọ pé yẹn mí, ọmọ mi lọ pé yẹn mí.
Ẹ dúnà dúnà, okay, it's enough pé o bímọ, fine. Kí ló ní pẹ̀lú pé fọwọ́ rẹ̀ ṣe rẹ̀?
Ọ̀rẹ́ mi ni òkú ṣe mí. Ọ̀rẹ́ mi ló fún mi ní mọ̀ràn. Òun ló ní pé ìwà àti mọ́mí ẹ̀ jọ kò dé àjọpọ̀ pé ọmọ tó bí síta ló mú wálé. Mo wá rò ó pé nǹkan tó rẹ̀ mi ń sọ òun tó ní bóyá ìwà tí mọ́mí ẹ̀ fẹ́ lé mi bọ́ta kí ó kọ́ mú mọ́ wálé kẹ́ tó wá gbéyàwó wa. Ni mo wá fi poison sínú drink fún Ọpẹ́yẹmí. Ibi tó ti ń ṣeré lókè ló ti yí bọ́ tó ti pọ́n lẹ́yìn mi ní.
No, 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 má bẹ̀ mí. Ẹlẹ́dàá torí ẹni kò bẹ̀.
Wọ́n ti fọmọ ìsílẹ̀ lọ́dọ̀ mi. Gbàtọ́ mọ̀ pé mo dára òṣì ló máa kúrò mọ́ ó sì fọmọ́ lẹ̀ lọ́wọ́.
Ọmọ ara ẹ ló ṣe báyìí sí.
Ẹ bá mi bẹ̀ mi ò mọ̀. Ẹ bá mi bẹ̀, ó ní mi ò mọ̀. Ọmọ mi á fọwọ́ ara mi ṣe ra mi o. Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló ti yé ìfọ̀. Àgbà wo owó òye. Òye làgbà wo ọ̀rọ̀
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀wọ́, ló bá mi bí ọkọ mi, ó ti lé mi bọ́ta.
Ẹ gbà mí, èmi mà ní kí wọ́n lọ bẹ́ẹ̀ bẹ́ ọkọ ẹ̀, kémi wá lọ dọ̀bálẹ̀ nílé àná, kí ẹ̀gbọ́n ìyàwó kó wá lọ dọ̀bálẹ̀ fún wọn nílé ọkọ. Níbo ló ti gbọ́rọ̀ ẹ̀? Ọkọ ló máa ń wá sílé ìyàwó tó máa wá ń dọ̀bálẹ̀, kì í ṣe àwọn ìyàwó ló lọ ń dọ̀bálẹ̀. Ọmọkọ́mọ adójútì ni ẹ, ìwọ amúnigbú ni ẹran òbí yẹ. Ah, mo ti mọ̀ pé at the end of the day náà òṣì máa dójú tẹ bíi last ni ọmọdé máa dójú tí wọn náà ni. Ọlọ́run ọba, ìwọ gangan ni èṣù tó ń gbórí ilẹ̀, èṣù tó ń gbénu ilé ayé tàwa yìí, ìwọ.
Iṣẹ́ bí mi, àmọ̀ràn rẹ ni mo tẹ̀lé.
Ẹ́ẹ̀, mo mọ, èmi ti mọ̀ wípé o máa padà kóra ẹ sínú kòtò tí kì í ṣe tiẹ̀ nígbà tó bá sì ń tẹ̀lé lórí burúkú tó pè lọ́rẹ̀ yẹn. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jà, mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ àwọn mi, kémi náà sọ̀rọ̀ èèyàn tí wọ́n jẹ́ fún ẹ. Sọ́tọ̀ dúpẹ́ tiẹ̀ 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 ó tiẹ̀ pa wá gbé dúpẹ́ lẹ̀, dúpẹ́ kọ́ ìwọ fúnra ẹ tiẹ̀ yàkuyà láti lẹ̀. Ọmọkọ́mọ ni ẹ fúnra ara ẹ. Ṣé ìwọ tó lóyún ní skul fódìdí oṣù 9, ó dẹ̀ mú ọmọ yẹn, ó dẹ̀ bí ẹbí ẹ̀ kankan, ó dẹ̀ mọ̀. Ah, ìwọ gangan la bá máa pè ní èṣù tó ń gbórí ilẹ̀. Yes, ó yẹ lẹ́ni tá a bá máa pè ní ẹbí tàbí àbúrò mi mọ́. Èmi fúnra mi ò sèfù bó ṣe ń wá síbí gbà yẹn. Ìwọ tó lè borúkọ bẹ́ẹ̀ mọ́ra, mi ò sèfù o. Ah, wá expect mi sìn kí lọ bẹ́ẹ̀ bọ́kọ ẹ̀. Wo bí ọkọ yẹn gan tutù, Ó tutù gangan ni o. Á jẹ́ pé mi ni mo fẹ́ ẹ. Police station ló máa wà báyìí. Police inú sẹ́ẹ̀lì ló ti máa pè wọ́n báyìí. Wọ́n máa ra búrẹ́dì wá fún ẹ̀ ń bẹ̀ ní wọ́n kọ́mọ játijàti. Wá wí tá wí tán oníkẹ́mi wá ká lọ Kẹ́mi wá lọ bẹ́ẹ̀ bẹ ọkọ ẹ̀. Èmi ò ní ìrìn òṣì mi ìranu.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ mọ́, ẹ jọ̀ọ́.
Kò síbi tó fẹ́ lọ. Ibi tó fẹ́ lọ pọ̀ dáadáa. Tí ọjọba lónìí títì wọn ní gbogbo sẹ́ni tó máa gbowó lọ́wọ́ ẹ̀ kó ṣe ń rìn títì. Kò yẹ gbogbo àwọn ọmọ ṣẹ̀pẹ̀tẹ́rì, ọmọ ṣàpàtàrí, ọmọ jàkújàkú bíi tiẹ̀ báyìí títì náà ti ń rìn káàkiri. Ìwọ pàǹtí ẹ̀wà lásán lásán yìí kúrò bí báyìí. Àṣànà ṣàkùṣàkì ṣàkàṣàkà jàgbàjàntìs wòran gbogbo nǹkan náà èèyàn máa fojú re wà ṣe gbogbo nǹkan ti bàjẹ́.
Ilé aládùn kọ́ máma ní kíkọ́ o.
Ṣé òun mi bí pé kí n rí nǹkan tí mo lè jẹ tán ká ní mo rá sídìí ni kí n dàlú ẹ lójú.
Ọ̀gẹ̀dẹ̀ tó ń tó yóò kó má bìwó.
Ọmọ já ti já ti èkejì ajá wo nǹkan náà ọmọ àlè tó ń gbénu màmí.
Amúragbá tìragbá múragbá tìragbá múragbá lọ sóde ẹgbá.
Kúrò.
Ẹ máa fura. Ooo, nǹkan bẹ̀lẹ̀ yìí ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ẹ̀. Ẹ máa fura. Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló ti yé rí fọ́. Àgbà ń wò owó òye. Ẹ máa fura. Òye làgbà ń wò, ọ̀rọ̀ yìí ibì kan ṣá ló máa já sí. Mo ṣàbọ̀ pọ́lọ́run mi ò kì í ṣe bí. Ẹ máa fura. Àṣìṣe, àṣìṣe, àṣìṣe. Ẹ máa fura. Orí mi má má dẹ́ ṣàṣìṣe láyé mi o. Ẹ máa fura. Àṣìṣe òdì won't stay for tomorrow. Aha, hey. Ẹ máa fura. What you do today will speak for you tomorrow. Ẹrù tó dìwọ́ náà ló máa tú. Ẹ máa fura. Aláìgbọràn máa sá kíjokíjo nígbà tó bá yá. Òótọ́ rọ̀dẹ̀ o, ó dẹ̀ sọ o. Ẹ máa fura.